Mi, I have every right to make a video. Alẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan, you are dumb. Òpònú ní ẹ̀ ní common sense. Ẹni mi tí mò ń dárúkọ Ìyábọ̀ tí mo pè ní nickname, ẹ rò bí mo stupid ni. Not only Ìyábọ̀, àní kán lọ dá, ẹ jẹ́ kán lọ dá kí ni wọ́n jọ ẹ̀ ní kúre. Ikú ló máa pa yín sẹ́ gbogbo yín. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni máa wá sí Nàìjíríà, kò sí nǹkan tẹ́ máa ṣe. Come to Nigeria. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni, àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Ẹ sọ fún British passport holder kó come to Nigeria. Ah ah, come on now, come on now. Gbà tí o ṣe pálí Nàìjíríà máa fi wọ Nàìjíríà. Come on now. Ah, Ọ̀nàbà is waiting for you. Ẹ̀yin olórí burúkú, ṣé o ní gbogbo ẹni máa gbé wá sórí social media? Ẹ rò bí mi ẹ gbogbo àìṣe yín bá kan Elégùṣì ìkàtẹ́gọ́ ni máa kọ́kọ́ lọ. Ẹ rí mi live. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. They want to distract me. I am not gonna TikTok. I'm not looking. You can comment. I'm not looking. Ṣé gbọ́? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ now. Bone of contention kọ́ nìyẹn o. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ tí mo sọ̀rọ̀. Ìyábọ̀ gbé ọkọ ọmọ ẹ̀ wá. Ṣé ń gbọ́? Ó fi pé no, I'm on TikTok, I'm on TikTok, yeah. Ìyábọ̀ gbé ọkọ ọmọ ẹ̀ wá. Ó fi pé ó lè bá wọn Nigerian musicians, ó lè bá wọn compete. Ẹ bá mi tag ọkọ ọmọ Ìyábọ̀. Ẹ jọ̀ọ́, to start with, ṣé ń gbọ́ mi? To start with, wọ́n lọ gbé ẹni tá a gbé díẹ̀ wá. Ó wá ṣe àwọn amú Yorùbá yẹn á kọ sínú orin èdè ìlú ẹ̀. Èyí òyìnbó kò gbọ́, èyí èdè ìlú ẹ̀ gan kò sọ́kúná. Ó wá ṣẹnu bí ẹni tó ń súfèé. Ibẹ̀ kọ́ là ń lọ. Ó kọrin tó fi ṣèyàwó, ó sọ̀rọ̀ èdè olórin pàjáwìrì. Màá wá rí Portable tó ń ṣe concert, màá wá fi Portable sílẹ̀, màá wá wo orin wèrè kan tí ò nítumọ̀. Ẹ sọ fún mi now, make it make sense. Let's appreciate our own. Yeah, I'm on my second page. Sorry, second page mi mo wà. Wọ́n ti bá mi lórí first page. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Now, ẹ jẹ́ ká máa sọ lọ. Wọ́n wá ní ó ṣe concert lánàá. Ẹ rí tí wọ́n lè show concert yẹn ni. Tí Burna Boy bá lọ concert, wọ́n máa show gbogbo crowd fún wa. Tí Davido bá ṣe concert, wọ́n máa show crowd fún wa. Ẹ rí pé wọ́n lè show crowd fún wa ni. Nobody turned up. Flop concert. No, ẹ sọ fún mi, ìgbà tó Lámìdé gan wá ṣe concert in London, títí di one week, àwọn tó lọ concert yẹn, wọ́n show gbogbo ibi tó wà, wọ́n show concert. Wọ́n ò lè show ẹ̀, wọ́n lulẹ̀, wọ́n lulẹ̀ ní. Wọ́n ò lè show. Wọ́n lọ show Ìdàbàsì, wọ́n lọ show àwọn èèyàn kan tó jókòó, wọ́n ò lè show, wọ́n máa lulẹ̀ ní. No, you cannot compare it. It is incomparable. Ẹni tó mọ orin kan kékeré jù Nàìjíríà abit bọ̀bọ̀ yẹn hands down. They had a failed concert. Ẹ má gbàgbé pé Òdùmọ̀dù kọrin l'Àbújá, bàbá kan náà kọrin ní Port Harcourt, failed one. Ìgbà tó bá wá parí ẹ̀. Mbakala, you need to sack your managers, your team, you need to sack them. Gbèrè wá wọṣọ owó ẹyọ. Oh, mo ti lọ wá okùn tó máa fi hang mi látàárọ̀, mi rí kí n practice nǹkan tó ṣẹlẹ̀ fún yín. You know what? When you want to prove a point, when you think I'm going to show them, you will now look like a fool. O2 gan, O2 Tọ́lámídé shut down. O2 tí Burna Boy shut down. Wimbledon tí Burna Boy shut down. Wimbledon tí Wizkid shut down. Wọn ò fọrin àti ìlúgbé wá wọlé. Wèrè dàbí Judas Iscariot tó bọ̀ látọ̀run. Ó ṣáà ní fi colour green pa wá ṣáà. Kàbá kàṣà wà lè sọ pé like Nàìjíríà. Ẹ jọ, ṣé death by hanging lọ ṣe fún ni? Wọ́n wá gbé wèrè, wọ́n wá fọkùn fá wèrè. Mo ní láìsí lóòtù ní Lakwe Beach, ní Lakwe Beach. Wọ́n wá hang ọwọ́ kan sókè báyìí, wọ́n mú kan sókè báyìí. Ẹ tí rí fídíò yẹn, ẹ lọ wò ó. Mo kì í, I don't post such. Ẹ tí rí fídíò yẹn ooo. Ta ló gbé fídíò yẹn o? Ẹ lọ wo ọ̀dọ̀ Túndé Ednut. Ẹ rí fídíò yẹn ṣá. Ẹ mọ kó fi kó ti wò pé ah, màá shock wọn lẹ́ni, they will see something to talk about. Wọ́n bá mú báyìí láyọ̀. Ẹ lọ wo lọ́dọ̀ Láyọ̀ Stubborn. Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi. Mo bọ̀, mo ń bọ̀. Wọ́n wá mú ọwọ́ ìrẹ́lẹ́jì, wọ́n wá ń jẹ sókè báyìí. Olóṣì ṣòkòtò wèrè òde lẹ̀. Wọ́n bá há ẹ̀pọ̀n ẹ̀, ẹ̀pọ̀n ẹ̀ náà bá hang sínú okùn yẹn, ṣòkòtò yẹn bá fò sókè báyìí. Wèrè bá fẹ́ wọ bàtà, ó fẹ́ copy bàtà Burna Boy. Ẹ̀pọ̀ bàtà ẹ̀ náà. Wọ́n tún ṣe títí, wọ́n tún tag owó ẹyọ máa ṣọ mi rí style yẹn rí. On a good day, the guy tó bá múra normally, casually, he looks better than what they put him on yesterday in his concert. Kò make any meaning. He's giving Is giving Omitogun. Nǹkan tó wẹ̀ is giving Omitogun. Ẹ mọ Abidjan, àjọ, àjọ, ẹ mọ tájọ bá fẹ́ lọ sí kòtò ayé. Àjọ, àjọ is giving àjọ, àjọ Abidjan, àjọ Abidjan. Mbankala, you need to sack every of your team. Ẹ gbọ́ mi ṣá. Ẹ wo bó ṣe rí. Wọ́n wá ṣe green, white, green. Ìyábọ̀, ṣe wọ̀ nìyẹn? Ìyábọ̀, ọ̀rọ̀ náà dùn. Ìyábọ̀, ó ti wá lo fake profile bí. Ìyábọ̀, ṣe wọ̀ nìyẹn? Ìyábọ̀, nǹkan táwa bá rí la máa sọ. Abẹ́rẹ́ kí lẹ mọ̀ tó fẹ́ ṣe lánàá yẹn? We will give them something to talk about again. Nǹkan tẹ́nì kò ṣe rí ló fẹ́ ṣe lánàá yẹn. Ojú ẹ̀ wá rí nǹkan téèyàn kan ò rí rí. Àní Burna Boy shut down Wimbledon. Wọn ò gbé wọlé látọ̀hún. Olórí burúkú ìyẹn ló lọ shut down Tanzania. Wọ́n mú ẹ Tanzania lọ shut down ní December. Gbogbo àwọn ọmọ wa tó wà l'abroad, gbogbo àwọn ọmọ wa pátá lọ travel lọ sí Nàìjíríà padà. Àwọn olórin wa tó wà ní gbogbo diaspora, gbogbo wọn ló lọ sí Nàìjíríà láti lọ ṣe Dirty December. Mbakala wá fi Tanzania lẹ̀, ó wá ń give Abidjan, he's giving Abidjan. Ó wá wá sí Nàìjíríà ní Lakwe Beach. Mélòó gan ni beach yẹn tó fi ojú ọ̀run gbé wọlé? No, ẹ sọ fún mi, mélòó ni Lakwe Beach tó ti ṣe? Ṣe fẹ́ gbọ́? Let me shock you now. You see that Dirty December? It is overhyped. It is overrated. Nothing is in that Dirty December than you'll be stuck in hold up for hours. Nothing. They sell you fake drink. Nothing. It is overrated. And let me tell you, from next year, the Dirty December, it will be going down the drain. Going down the drain. The concert kò trend rárá. Ẹ wá wẹ́ntẹ́ fẹ́ gbé wá tán. Ẹ wá no kò ṣe lọ ṣe gbogbo yẹn padà sílé wọn lọ ṣe Dirty December ni. Gbogbo olórin wa wọ́n lọ sí Nàìjíríà. Kí ló dé tí Mbakala ò ṣe lọ kọrin? Kò lè pull stunt yẹn ni. Ṣẹpẹtẹ́rì àtọmọ ẹ̀ ló ń fún ní ego. Gbogbo nǹkan tó ń ṣe tó ń jọ ẹ̀yin non-entities lójú. Kò lè ṣe nílùú ẹ̀, wọn mọ̀. No, kò ṣe lọ àtijọ́ tó ti ń kọrin, kò ṣe lọ ṣó gbogbo stunt Àbíjà, kó lọ ṣó ẹ̀ nílùú ẹ̀, kò lè ṣe because wọ́n ti rí pé ẹ̀yin bingos, you are daft cons. You don't celebrate your own. You don't. You don't. Wọ́n ní tí nǹkan bá ti ń pọ̀ lápọ̀jù, ó máa ń ya ni. Nǹkan tó fẹ́ ṣe lánàá, they want to trend. Wọ́n trendless. Everybody, everybody, even Shepeteri's fans, they were laughing pé kí ni gbogbo nonsense? Is this not too much for Lakwe Beach concert? It looks so tacky, so trashy, so local. Jesus! Kò máa dákọ́ mọ́ mo kó wá ṣọdún lẹ́kọ̀ọ́. What is that for? Ẹ wá wo Ṣẹpẹtẹ́rì náà. Ṣẹpẹtẹ́rì, mo rò bí ó ní wọ́n ní queen of Nollywood. Ah, let me tell you what is happening. Tó bá fẹ́ ṣe pepper dem, ẹ rí wọn níbẹ̀. Tóyìn Aimakhu nìkan ni mo rí níbẹ̀ nínú àwọn artist lánàá. Wọn ò lè lọ because wọ́n wò pé kí ni wèrè fẹ́ kọ́. Then you cannot see them there. I will tell you for free. Ẹ má jẹ́ ká máa tanra wa. They will not go because nǹkan tí bàbá yìí kò ní mí ní ìtòrí ẹ̀ ló ṣe máa ń fi Yorùbá sí. Ẹ gbọ́ mi ṣá. Our mates couldn't go because kí ló fẹ́ lọ kọ́ mbẹ̀? Ooo, ayọ̀ mi ti dé, ó lo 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 lo, àwa wọṣọ, àwọṣọ bíi ti Michael Jackson, àwọṣọ bíi ti Professor Peller. Ìwọ lọ. Ẹ èmi challenge yín sẹ́, Ìwó Road challenge. Ẹ fún mi níbi tí crowd ti pọ̀. Tí Burna Boy bá ṣe concert, àkín kò ń ṣe Burna Boy ló máa ń fún wa o. Because everybody is competing. Wọ́n máa show gbogbo àwọn tó tanná tó ń lo fóònù wọn fi record. Wọ́n máa show gbogbo wọn, a máa rí gbogbo crowd yẹn. Ẹ̀yẹn fún mi níbi tán ti show crowd. Ipa àwọn èèyàn tọ̀nà fún Àǹbánkàlà, wàhálà èmi gan ṣe ẹ̀ lè rí. Ẹ lè rí. That is not the bone of contention. Now, ẹ bá mi pè Ìyábọ̀, nǹkan tí mo ẹ̀hẹ́n, ẹ bá mi pè Múkàrè. Múkàrè, very ugly. Orí ẹ̀ dàbẹ́ àmàlà tó ròròrò tí ò jiná tó ta kókó. Ẹ bá mi pè Múkàrè, onírú ayé. Ó ṣẹnu pẹ́tẹpẹ́tẹ bí igbá arú. Ẹ bá mi pè Múkàrè. Múkàrè, ex Ìyábọ̀ ni. Lẹ́yìn tí Mr. Ojo dá Ìyábọ̀ sílẹ̀, Múkàrè ló gorí àkàbà yẹn. Múkàrè ló parí iṣẹ́ yẹn. Òun ló jẹ iṣẹ́ yẹn. Ẹ bá ń pe Múkàrè. Múkàrè, mo gbọ́ pé wọ́n ṣe interview kan. Ó sọ pé wà á ti Ṣẹ̀pẹ̀tẹ́rì ẹ̀ date. Sórí ẹ̀ burú ni, Múkàrè? Múkàrè, sórí ẹ̀ burú ni? Ibo ló ti fẹ́ sọ? Ọ̀nà ní crowd. Tẹ́ bá rí any crowd here ni. I have people that went in ní Èkó yẹn. Mi kò fẹ́ gbé videos because if you notice me, I hate putting such videos on my wall. Ṣé nǹkan tí mo sọ yẹn? Tó bá show any video fún yín, AI ni. Ẹni tó lọ gangan ló fẹ́ mi ní full gist.
Ó ní, "BJ, put it on your wall." Mo ní, "I don't put such." Ó ní it was a flopped concert. I don't have time for that. Now, ẹ bá mi pé Múkàrè. Múkàrè. Àbájọ lára ẹ. Àbájọ. Ẹ̀yin Indomie noodles generation, ẹ lè má mọ̀ Múkàrè. Ẹ̀yin 50-50 bí èmi, ẹ bá mi rántí. Múkàrè. Bàbá rẹ̀, ìyá rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, àbúrò rẹ̀. Ṣé rántí? Mọ́mí Múkàrè, wọ́n fẹ́ jọkùnrin báyìí. Àṣà now. Múkàrè, ìwọ wá lọ ṣe interview. Ìwọ wá sọ fún wọn pé ìwọ òjẹ̀ date Ìyábọ̀, àbórí ẹ burú ni. Ó ti gbàgbé, máa lọ bá yín wá fídíò yẹn. Tó yẹ kó wà tó interview Ṣẹ̀pẹ̀tẹ́rì gbà yẹn. Ó ní kó máa bóun dúpẹ́ lọ́wọ́ Múkàrè. Ipe ìgbà tí ọkọ òun tó lé òun síta pẹ̀lú àwọn ọmọ méjì. Ó ní tí ò bá ṣe pé òun date Múkàrè gbà yẹn ni. Ó ní Múkàrè ló bá òun tó àwọn ọmọ yẹn. Nǹkan tó ṣe make sure pé Múkàrè wá sí wedding yẹn nìyẹn. Even now, Múkàrè gan sọ́ngbà wedding now. Ó lóun lòun tọ́jú àwọn ọmọ yẹn dàgbà. Múkàrè òun Ìyábọ̀, lẹ́yìn tí Mr. Ojo fi Ìyábọ̀ sílẹ̀, Múkàrè ló date náà. Sórí yìí máa ń burú ni ẹ. Múkàrè lásùn rè, ìyá rẹ̀ dàbí ọkùnrin báyìí. Mọ́fì rè àdàfún yín, èyí wù mí rè, bàbá rè nìyẹn. Múkàrè wá lọ sí public TV station. Àṣà now, àṣà now, Múkàrè tí gbogbo wa mọ̀, tí gbogbo wa mọ̀. Ìwọ ló mú Ìyábọ̀ wọ tíátà náà. Ó ló mú wọ tíátà kó lè máa bá oúnjẹ fi feed àwọn ọmọ ẹ̀. Ó dẹ̀ wá bọ́tẹ̀, dẹ̀ wá ń parọ́ lábẹ́ iṣẹ́ yóò lórí burúkú ni tẹ máa parọ́ òfò. Ìyẹn ni mo fẹ́ kọ́kọ́ sọ fún ẹ, Múkàrè, yé parọ́. Àwa tá mọ̀ ẹ́ ẹ́, kò sẹ́ni tó súnmọ́ Ṣẹ̀pẹ̀tẹ́rì táyé òpolúkú mùsùn náà. Ẹ máa Múkàrè ń pa yẹn. Fíìmù wọn máa ń tàbí wèrè, ọkọ̀ go down the drain. Ọlọ́run àforíjòkú o. Ẹ bá mi mú yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Now, kí la tún fẹ́ sọ? Mo tún rántí nǹkan kan. Wọ́n ní kí n sọ̀rọ̀ Pẹ́lá. Tí gbogbo yín bá rántí dáadáa pé mo kì í ṣe Pẹ́lá ṣe mọ́ wáyé, because Nigerians, we celebrate nonsense. Ṣé ń gbọ́ mi ṣá? Ìgbà tí mo rí fídíò Pẹ́lá yẹn, I was disgusted to my bone marrow. I was upset. Ṣe mọ́ wáyé? Mo wá ráwọn èèyàn tó ń kọ pé ìyá ọmọdé yìí dà. Ìyá Pẹ́lá ò lè sọ̀rọ̀. Pẹ́lá ló ń bọ́ family, but ẹ má jẹ́ ká máa sọ pé torí àwa là ń bọ́ family kí ẹnu bàbá àti ìyá wa kó má kà wá. Ẹ gbọ́ mi ṣá? The same thing tí Mohbad ṣe, ìtorí Mohbad ló ń bọ́ ẹbí ẹ̀, ló ń bọ́ ìyá ẹ̀, ló ń bọ́ bàbá ẹ̀. Òun ló ṣe ní kí bàbá ẹ̀ wá ṣe introduction. Tí bàbá ẹ̀ débẹ̀ tó sọ di engagement, tí Àṣànà wá wọ agbádá àti fìlà tó ti yẹ tó délé bàbá yẹn lára, bàbá yẹn ò lè sọ no. Àṣànà tó ṣe nǹkan tó ṣe yẹn, ó mọ̀ pé òun máa lò lọ́jọ́ tèmi, just because Mohbad ló ń bọ́ ẹbí ẹ̀. Ẹ gbọ́ mi ṣá? Bàbá Mohbad sọ pé òun ti fi ìyá Mohbad sílẹ̀, but Mohbad, ìgbà tó fẹ́ fún bàbá ẹ̀ tó fẹ́ ra tiẹ̀ dà, ẹ mà wọn típà onígi yẹn wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ìgbà tó fẹ́ rà fún bàbá ẹ̀, the fact pé bàbá ẹ̀ ò bá yẹ ẹ̀ ṣe mọ́, bàbá ẹ̀ ti fẹ́yàwó méjì lẹ́yìn ìyá ẹ̀, condition ni Mohbad fún bàbá ẹ̀. Ó ní kó lọ máa jẹṣẹ́ ìyá òun padà, ó ní kó lọ máa fẹ́ ìyá òun padà káwọn tó lè ra jẹ́gẹ́jẹ́gẹ́ mọ́tò yẹn fún. Ṣé ń gbọ́ mi ṣá? Ìyá Bella ò lè sọ̀rọ̀ púpọ̀ because tó bá sọ̀rọ̀ jù, báwo ni Bella ṣe máa ra mọ́tò fún? Ah, Ọlọ́run á bá mi fọ̀run kẹ́yà rẹ̀ mi àti bàbá Jésè. Ìgbà tó ń tiẹ̀ gbàjẹ́ lọ́wọ́ ọmọ. That is the power of poverty. But kò tí wá ń ṣe gbogbo èèyàn ló ń ṣe. Àwọn kan máa dúró pé kàkà kí n gbàjẹ́ lọ́wọ́ ẹ, tẹnu mi ò bá lè ka ẹ, f off. Ẹ gbọ́ mi ṣá? Ọmọbìnrin yẹn, girlfriend Pella yẹn, wọ́n ní mi fẹ́ sọ̀rọ̀ nípa relationship wọn because it is irritating. The girl had done well for herself. Bí ṣe gbọ́, I think she's a graduate and she's older than Pella, she's wiser than Pella, she's more intelligent than Pella. Kàkà kí Pella pursue career ẹ̀, ó jókòó sórí TikTok. Ọlọ́run gbà fún Pella. Pella dẹ̀ ń sọ fọ́lọ́run pé Ọlọ́run ò mọ̀ ṣe. No, ẹ sọ fún mi, ṣé Pella fọ́lì ni? No. Ṣé Pella ló mọ̀ stream jù ni? No. Ọlọ́run gbà fún Pella ni. Nǹkan tí Pella ṣe lórí TikTok yẹn, A ní over 1 million people tó ń ṣe lórí TikTok, tọ́lọ́run ò tí ì fi wọ́n wọ̀n, tọ́lọ́run ò fàyè gbà wọ́n. Ọlọ́run wá fàyè gbà Pella. Pella wá sọ pé torí girl yẹn sọ pé òun ò ṣe mọ́, ó wá ń wa mọ́tò, ó fẹ́ lọ para ẹ̀, ó wá fi mọ́tò yẹn l'accident. Ṣé kí n sọ kọ́kọ́ fún yín lẹ́nìí? Tí Pella bá ṣiṣẹ́ owó yẹn ni, tó bá yẹ pé Pella ló mú just £1 tó fi ra mọ́tò yẹn, Pella ò ní sọ pé òun fẹ́ lọ làámọ́ ibi tó làámọ́ yẹn náà. Ẹ gbàgbé ẹ̀, because Pella ò ṣiṣẹ́ owó, àwọn tó ń gift ẹ̀ kò mọ bó ṣe rí. Tí Pella bá ṣiṣẹ́ owó, mọ́tò tó rà within 2 days, ó dẹ̀ wá intentionally, kò ṣe pé dìdí ẹ̀, kò ṣe pé fún ẹ, ó wá intentionally, ó dẹ̀ lọ la orí ẹ̀ mọ́gi. Pella, sórí tó ṣiṣẹ́ kínní yẹn, a lot of people ti padà lẹ́yìn. Ẹ lọ́ máa wà àwọn followers ẹ̀ láti sìn lọ, because many people were very, very disappointed. A lot of people ti padà lẹ́yìn. Ọlọ́run ti gba fíìmù yẹn lọ́wọ́ ẹ̀. Ah, do you know 1 million billions of graduates? Do you know billions of people that are funnier than Pella, exposed than Pella? They stream more than Pella, but Ọlọ́run ò fàyè gbà wọ́n, Ọlọ́run ò fi wọ́n wọ̀n. Ọlọ́run wá fi Pella wọ̀n. Pella wá wò pé nǹkan tó fẹ́ fi sọ fọ́lọ́run, ó fẹ́ lọ para ẹ̀. No, make it make sense. No, ẹ bá mi pé Pella súnmọ́ bí. Pella, lọ́wọ́ gbogbo àwọn ọkùnrin tó ṣe rere lẹ́nu, wọn ò gbóbìnrin sáyà, wọn ò fọwọ́, wọn ò fóbìnrin ṣe number one. Gbogbo àwọn celebrity ta ṣẹ̀ṣẹ̀ rí ìyàwó wọn lẹ́ni, social media ló jẹ́ ká máa rí ìyàwó wọn. Ìgbà tí ò sí social media, àwọn ìyàwó wọn, ìyàwó wọn wà behind the scene, àwọn ló ń fi orí jágbọ́n wálé ni. Pella, ó wá fẹ́ para ẹ, ó lọ kàwé nítorí obìnrin kó improve ara ẹ. Ń bọ̀. Ń bọ̀, ẹ ṣáàjú, ń bọ̀. Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi ṣá. Ṣé Pella ti gbàgbé pé wọ́n sọ pé ẹni tó bá torí obìnrin kan kú, ẹgbẹgbẹ̀rún ẹ̀ ó máa tẹ̀ kọjá? Ká ní Pella kúnjọ yẹn ni, Jarvis àdókò fọ́nẹ́rà Pella gan, Jarvis amọ́kùnrin mi lọ síbẹ̀. Abẹ́ ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi ṣá. Pella wá sọ pé ìtorí obìnrin fi òun sílẹ̀, ó fẹ́ lọ para ẹ̀. Pella is a selfish boy. No, ẹ lọ wo gbogbo olórin tó fi obìnrin ṣáájú. Ikú tí Mohbad kú lẹ́nìí, kò bá má kú tí ò bá fi àṣànà ṣáájú. Am I communicating? No, ẹ lọ wo gbogbo àwọn Lámìdé, gbogbo àwọn Kiss Daniel, social media ló jẹ́ ká mọ̀ ìyàwó wọn. Wọ́n struggle láti jẹ́ èèyàn. Pella, ṣo fẹ́ gbọ́? Tó o bá jẹ́ èèyàn lẹ́ni tó o ní nǹkan tó níyẹn, ọmọ yẹn ò lè fẹ́, ọmọ yẹn ò lè. You can not even see the connection. Ọmọ yẹn ní plan, kò sígbà tí ò ní fi Pella lẹ̀. Ẹ gbàgbé ẹ. Pella, tó bá sáré tó déèyàn, ṣé peanut tó ń fún ẹ? Pella, ó fẹ́ para ẹ, òun sọ fọ́lọ́run pé kò ṣe dáadáa tó ń ayé ẹ. Pella, ah, I am disappointed in you. Ajé ò mọbi tó máa, ajé ò kí mọbi tó máa kó máa sọ̀kalẹ̀ sí. Tájé bá mọ́ ni, Pella kò ń ṣerú ọ̀dọ̀ ẹ ló jẹ́ kó sọ̀kalẹ̀ sí, because àfibi ṣolóore ni ẹ. Gbogbo oore tọ́lọ́run ti ṣe fún ẹ, ó wá wò pé torí obìnrin ó fẹ́ lọ para ẹ. Make it make sense. Ó wá bọ́tà, ó wá ní o sorry. Tó bá jẹ́ in a same country ni, ṣé ń gbọ́ mi? Pella, wọ́n á ti gba license ẹ̀, kò tún súnmọ́ di mọ́tò mọ́. Pella ò tún súnmọ́ di mọ́tò mọ́. Tó bá jẹ́ pé same country ni, òun kò ní lè dánwó ẹ̀ wo bíbáyìí, kò ní wa mọ́tò mọ́, á fi mọ́tò wíwà, á fi pàtàn ni. Ọmọ 20 years old, Pella, ṣé o mọ̀ pé tó bá tán fún ẹ lẹ́ni tí ò ní tán fún ẹ lágbára Ọlọ́run, ọmọ yìí ò ní sọ pé òun mọ ẹ rí. Pella, owó tó wà lọ́wọ́ ẹ lé lọkùnrin fi ń ṣọkọ ọmọge. Pella, tó bá tán lọ́wọ́ ẹ lẹ́ni, Pella, lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, because we have billions of Nigerians tó deserve opportunity tó lọ́n fún ẹ yẹn, but Ọlọ́run yọ ẹ́ jáde nínú àwọn billions yẹn. Ó wò ẹ́ ṣe láàánú, ó wò ẹ́ ṣe lóore, ó wá wò pé nǹkan tó fẹ́ fi san fọ́lọ́run ni pé kó lọ para ẹ̀. That is all I can say. I don't want to talk much because no matter what we say, àwọn parents Pella, àwọn ló ní a lot of things láti ṣe. And you know why they cannot do it? Because Pella feeds them. Immediately tó bá ti bá Pella wí, Pella máa sọ fún wọn pé ṣé ẹ fẹ́ jẹ́ kí n ra mọ́tò fún yín mọ́? Ṣé ẹ fẹ́ jẹ́ kí n kọ́lé fún yín mọ́? They will shut up. That is the power of poverty. Abẹ́ gbọ́ mi. So let's just leave it that way. I don't want to go deep into what happened to him because exactly just like Mohbad.
Just like Mohbad. Ẹ lọ wo gbogbo àwọn celebrity pátá. Ẹ lè rí èyí tó máa gbé ọ̀rọ̀ obìnrin sórí ní at their ripe stage, tó máa wá gbọ́rọ̀ obìnrin sórí bíi gálà. No, wọ́n ti make ẹ̀tàn láyé wọn kó tó láwọn gbọ́rọ̀ obìnrin sórí. Pella wá fi gbogbo ìgbésí ayé sílẹ̀ ìtọ́ wọn fún ẹ ní peanut. Pella, mi ìfẹ́ kọ́yé tó make in a day. Tí TikTok bá crash lẹ́yìn, you cannot be relevant again. Why don't you improve on yourself rather than running after Jarvis? Pella, you can do better. I can assure you, what you did 2 days ago, you have lost a lot of followers. You have. And people will not watch you like before again. Àwọn èèyàn ní wò bí ti tẹ́lẹ̀ mọ́, ẹ lọ kọ sílẹ̀. Now, ìyẹn fún yẹn, mo fẹ́ sọ̀rọ̀ ọmọ Ìyábọ̀, but màá wá sọ yẹn later. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ Davido àti Carter Efe. Ṣé gbogbo yín rí nǹkan tó ṣẹlẹ̀ between Davido àti Carter Efe? Ẹ sọ pé hi. Ẹni tó bá rí nǹkan tó ṣẹlẹ̀ ní Davido àti Carter Efe, ẹ jẹ́ sọ pé hi, because tẹ́ ẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kò ní yé yín. Anyway, gbogbo wa la mọ̀ Carter Efe. Carter Efe used to be Wizkid's fan, one of the best people to love Wizkid. Ṣé ń gbọ́ mi? Gbogbo wa la mọ̀ pé Carter Efe, Mashala, Carter Efe ló kọ Mashala for Wizkid. Ṣé ń gbọ́ mi? Ṣé rí Davido, I will be honest. Ṣé ń gbọ́ mi? People knows I love Davido. But Davido máa ń wo àwọn ìwà kan. Davido, can I compare Davido with Iyabo? Yes. Davido loves social media love gan. Davido love social media. Anything to trend. Am I communicating? Everybody knows Carter Efe to be very, very close, even if they are not close. Carter Efe loves Wizkid a lot. One way or the other. Mi mo bó ṣe connect, because èmi ò wo gbogbo game yẹn. Mo máa sọ fún pé even video, I don't watch it. Ṣé ń gbọ́? Wọ́n ní Davido sọ pé òun máa wá sọ́dọ̀ Carter Efe. Ẹ get me o. Don't get me wrong, because lọ́dọ̀ Tunde Ednut, when I saw that video, mo condemn video yẹn. Do you know why? Mo like Davido tẹ́lẹ̀. Ẹ bọ̀gbà tí mo ti ní reservation mi nípa Davido. Wọ́n sọ pé ìkan náà àwọn boys Davido yẹn, òun ló ṣe number one nínú WhatsApp group táwọn Ìyábọ̀ dálẹ̀. Ṣé gbogbo yín rántí? Wọ́n ní bọ̀bọ̀ yẹn, òun ló ń pa, òun ló fún wọn ní 2 million kó lọ fi sí Mohbad, kó lè tètè sí Mohbad. The guy is very close to Davido. Ibi tí mo ti gba ti Davido mọ́ nìyí. The fact pé wọ́n sọ pé bọ̀bọ̀ yẹn sọ pé Davido ló ní Dre, thank you Dre W, bọ̀bọ̀ yẹn ní 2 million tó fún bàbá Mohbad, bọ̀bọ̀ yẹn ní Davido ló sọ pé kó fún wọn. The fact pé VDM ó expose bọ̀bọ̀ yẹn, VDM tún gbé Davido àti bọ̀bọ̀ yẹn. Kí lẹ rò bí VDM ṣe nǹkan tó ṣe yẹn fún? VDM ṣe because ó fẹ́ yẹ kí Davido question bọ̀bọ̀ yẹn ni. But kàkà kí Davido ṣe, kí ni Davido ṣe? Davido bẹ̀rẹ̀ sí ní showcase bọ̀bọ̀ yẹn, ó ń bá bọ̀bọ̀ yẹn ṣe, ó ń show off. Tó bá sọ pé Davido mọ̀ ń pa justice for Mohbad gan, màá sọ pé ó mọ̀ ń pa ẹ̀. Ó dàbí bí Sister Tóyìn pèpèrè ń pèsè wáyé, kí Sister Tóyìn wá máa tẹ̀lé mi, káwọn èèyàn wá pè mí pé Tóyìn ṣe nǹkan tí ò tọ́ sọ́nà. I will question her. Tí bá dẹ̀ rí pé kò dá mi lóhùn, gbogbo yín gan máa mọ̀ pé mo cut Tóyìn off. Davido máa ṣe yẹn. Ìjọ́ kejì ni Davido gbé fọ́tò òun àti bọ̀bọ̀ yẹn. Ṣé Davido ò gbọ́ tí VDM sọ ni pé VDM tó fi wọ̀n wá, VDM fẹ́ yẹ kí Davido question ẹni? Mo mọ̀ pé ó pẹ̀lú nǹkan tí VDM ṣe yẹra fún Davido dè ní. Ìyẹn lọ bẹ́yẹn. Àtìgbà yẹn ni mo ti ní reservation mi nípa Davido. Ẹ rí pé mo kì í àìpẹ́, mo kì í gbé mọ́ bí ti tẹ́lẹ̀, because mo kórìíra kíyàn lábòsí. Ẹ bá mi mú yẹn dání. Now, gbogbo wa la mọ̀ pé Carter Efe súnmọ́ Wizkid. The fact pé Carter Efe ò fún Wizkid ní face, gbogbo wa la ní reason. Ó dàbí èmi sìn, gbogbo ojú mi tó ti rí ṣégè lórí social media, kẹwàá ní kí wá close míyàn kan, máa wò lẹ́ẹ̀mejì, because I have learnt the hard way. Ṣé ń gbọ́ mi ṣá? Wizkid, ṣé Wizkid gan promote rẹ̀? Ṣé Wizkid ń promote àwọn family ẹ̀? Wizkid ò close míyàn kankan. Tẹ́ bá wò ó, máa ń dáṣe ni, àdáwà super ni. Now, Carter Efe wá súnmọ́ Wizkid.
Wizkid ò fún Carter Efe ní face. One thing led to the other. Davido sọ pé òun ń bọ̀ lórí platform Carter Efe láti stream. Gbogbo yín, mo fẹ́ bí yín ní ẹjọ́. Davido mọ̀ pé òun àti Carter Efe, ìyálé àtìyàwó ni wọ́n, cat and rat. Ẹjọ́, ṣó jẹ́ kí Carter Efe, sorry, ṣó jẹ́ kí Davido, ṣó jẹ́ kó súnmọ́, kó lọ bá Carter Efe? Ẹ dá mi lóhùn. Ẹ̀yin onílàkàyè, mo bá wí o, mo bá wọn bingo bingo ṣẹpẹtẹ́rì wí o. No, ẹ sọ fún mi, ó jẹ́ kí Davido avoid Carter Efe ni? Ṣó jẹ́ kó lọ bá Carter Efe? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà. Ó mọ̀ pé bọ̀bọ̀ yìí, Wizkid ló súnmọ́. Jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ ní Davido, that boy cannot be loyal to anybody. Nǹkan tí Carter Efe máa jẹ ló wá kiri. He cannot be loyal to anybody. Kò jẹ́ kí Davido súnmọ́ ibẹ̀ yẹn rárá. Kò sí bí Carter Efe ṣe lè máa praise Davido tó. Davido can just, "Ah, thank you." Kò jẹ́ kó lọ sínú ilé ẹ̀. Ah ah, no, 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 no. Àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, mo ò lè bá wọn ṣe. I'm sorry. Ẹ tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, betrayal ló ń pè. Ah ah, ẹ sọ fún mi náà, ẹ sọ fún mi náà, ṣó jẹ́ kó súnmọ́ Carter Efe? Ó jẹ́ kó avoid Carter Efe ni. Kò sí bí Carter Efe ṣe lè máa kó máa sing praises ẹ̀. Ó wá lọ síbẹ̀, ó tún wá fẹ́ ṣe pepper dem tán. Ah, Davido is sneaky o. Cut this place, ẹ bá mi gbé. Davido is a, ó wà sneaky gan, and it will take a sensible people to see beyond what they are seeing on social media. Forget social media. Mo ti rí Davido tán. Mo mọ̀ rí o, mo súnmọ́ o, but I can see the kind of person he is. Abẹ́ ẹ̀gbọ́n mi, ó wà sneaky. Kò jẹ́ kó súnmọ́ Carter Efe. Kò sí bí Carter Efe ṣe lè máa praise ẹ̀ tó, kó máa pọ́nlé tó. Of course, ó kàn lè, ó lè lọ like video àbí kó appreciate ẹ̀. Ó wá mú lọ sínú ilé yẹn tó ọmọ nǹkan tó ṣe. Ó wá ń pe Mattel. Now I want to ask you all something. Ṣàmàrà wọn tí ò fẹ́ máa kú fún Davido tó jẹ́ main fans ẹ̀, even within his management? Ṣáàrí àwọn tó deserve contract tó gbà fún Mattel, tó gbà fún Carter Efe yẹn? No, ẹ sọ fún mi náà. Ṣé aláwọn irú àwọn Davido yẹn, adára ń ta má dá ń lé ni wọn. A máa rí àwọn kan tó lè para wọn nítorí Davido. A máa rí àwọn kan lára àwọn group Davido tó lè gba contract Mattel yẹn fún. But just because Davido fẹ́ ṣe pepper there, Davido fẹ́ show off pé wọ I will, ó tún wá pé Mattel, give him contract. He's a big boy. Davido, aláwọn boys tó ń kọrin tó ń tẹ̀lé náà, aláwọn boys tó ń ṣe nǹkan dáadáa náà. Even now, kó wá jẹ́ manager yẹn gan, kó deadly manager yẹn ti serve ẹ̀ náà. Mo mọ̀ pé wàá sọ pé ó ra mọ́tò fún lówó. Ẹ gbàgbé o, ilé lèmi máa ń túnṣe kí n tó tún ta ṣe o. Ẹ lọ bí anybody. Ebi ò ní máa para alẹ́ mi kí wá ní mò ń fara àtà lówó. Kò jọ́ ká má rí ni mo ṣe wí. Àbí kò yẹ yín? Somebody said it is PR. There are some things, forget about PR. Davido is popular. Kò síbi tí Davido délé yìí kò ń ṣọ́dọ̀ Carter Efe ló tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ ti ṣe PR. Ẹ gbàgbé ẹ̀, àwọn kan nídìí help yẹn ju Carter Efe lọ. As if that is not enough o. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Carter Efe wá jáde níjọ́ kejì. Carter Efe wá bẹ̀rẹ̀ sí ní bú Wizkid. Ibi tó ti dùn mí nìyẹn. Ṣó jẹ́ mo mọ̀ pé Davido kan ló ní kí Carter Efe máa bú Wizkid, but this is the person, ṣé ń gbọ́, tí Carter Efe ti celebrate rí. Tó bá wá ń bu ẹ̀tọ́ Davido ní kí Davido ní, "Please, if you come, tó bá tún bọ́ta to insult Wizkid, I will not talk to you again." But he's enjoying it, and you want to tell me he's not sneaky? He doesn't know what he's doing. Ṣára PR náà nìyẹn. And I saw some people saying, "Eh, Wizkid ò appreciate Carter Efe láti joy." Ṣé Carter Efe support Wizkid ìtorí ìjẹkújẹ ni? If I'm supporting somebody, I support the person genuinely. I don't support people because I'm expecting something from them. Are we communicating here this evening? Àwọn èèyàn kan sọ pé ẹ Wizkid ò kí ń look, kò fún Carter Efe face. Ẹ jẹ́ ká dúpẹ́. Tó yẹ pé Wizkid ti fún face náà, bó ṣe máa betray náà nìyí. Be careful when people sing your praises. Be careful. Many people that are singing your praises, it's not because they love you genuinely. It's because of what they want to get from you. Abẹ́ ẹ̀gbọ́n mi ṣá. So, a lè blame Wizkid to make circle very small, because ká ló ti entertain gbogbo àwọn non-entities sí sínú circle ẹ̀ ni, bó ṣe máa betray nìyí, bó ṣe máa dáre. Okay, Davido ti help ẹ. Ṣó jẹ́ kó bọ́ta kó máa wú Wizkid o? Wizkid cannot make heaven. Tẹ́ báyìí bó ṣe ń bú Wizkid. Ah, it is so bad. It is so bad. It is so bad. It is so, so bad. I never expected that. It is disappointing. But oníkálukú ó máa rí tiẹ̀ ṣe. Mú bọ̀.
Mo ń bọ̀, mo fẹ́ ka kíní kan fún yín. Ẹ hold on. Mo fẹ́ sọ̀rọ̀ Ìyábọ̀, Ìyábọ̀, mo fẹ́ sọ́nsìn. Mo ń bọ̀, mo fẹ́ ka nǹkan kan fún yín. Mo ń bọ̀. Yeah, mo fẹ́ sáré sọ̀rọ̀ Ìyábọ̀ lọ́sàn-án. Ẹ ní sùúrù fún mi. Burna Boy ló lọ ṣó yìí. Gbogbo ibi tó shut down lárí ẹnu la fi. Ìyábọ̀ nìkan ló ń update àtọmọ ẹ̀. They shut we shut down, we shut down yesterday, we shut down, we shut down that evidence, shut down that evidence. Ẹnu ló fi ṣe shut down tiwọn, shut down wọn lámìdé. Gbogbo bí láti rí talk of the town ni àrípọ́njẹ ní shut down. Ìyábọ̀ àtọmọ ẹ̀ ló update, we shut down, we shut down. Àwọn tí inú odò tán lá ṣúgà. Mo ń bọ̀, mo fẹ́ wá ka nǹkan fún yín ni o. Ah, ṣó ti lọ fún àbáyé? Mo ń bọ̀, ẹ hold on. Mo fẹ́ ka nǹkan fún yín ni, ẹ hold on. Ìyábọ̀, it is so disappointing coming from your mouth. Ìyábọ̀, Ìyábọ̀, you are not a good role model. You are not. It's just so unfortunate. Àwọn tó ń rí ẹ bí role model. Mo fẹ́ ka nǹkan tó kọ ni o. Ẹ hold on, ẹ hold on. Ìyábọ̀ Òjó ló kọ ilé. Tẹ́ bá fẹ́ ka gbogbo ẹ̀, ẹ lọ sọ́dọ̀ kí ló kọ bọ̀bọ̀ yẹn? Tẹ́ bá fẹ́ ka gbogbo ẹ̀, lọ sọ́dọ̀ bọ̀bọ̀ yìí, Instablog. Yeah. Ìyábọ̀ said this: Men, ẹ máa gbọ́, men are now rapidly pursuing single mothers. Mo ń bọ̀, ẹ máa gbọ́. Ìyábọ̀ Òjó reveals as she declares herself President General of all single mothers. Ẹ máa gbọ́, ẹni sì mo fẹ́ kà fún yín kẹ́ gbọ́ ni o. Speaking at a recent public gathering, the actress said the narrative that paints single mothers as disadvantaged no longer reflects in reality. According to Iyabo Ojo, many single mothers are excelling in their careers, families, personal lives, earning respect for the discipline and values they insult in their children. Iyabo Ojo noted that the dedication shown in raising a child single-handedly has become a point of admiration rather than criticism. She remarked that men now openly acknowledge this strength, often expressing a desire for commitment rather than secrecy. Men are running after single mothers like crazy. Iyabo, she said, adding that many now prefer marrying single mothers rather than having them as side chick because of the maturity and experience single mothers bring into partnership. Look at the child you single-handedly trained. I can imagine how the one you will have for me will turn out to be well-mannered. She's trying to bring something in. No. Oh, try láti, Ìyábọ̀ try láti bring nǹkan kan fún yín o. In a moment that drew cheer from other attendees of the event, Iyabo Ojo confidently crowned herself the President General of a single mother nation. Coming from somebody that calls herself a celebrity. Èèyàn tó pera ẹ̀ láwòkọ́ṣe fún àwọn èèyàn. She is trying to support single motherhood. Ẹ wò mí dáadáa. Èmi tẹ́ ń wò yìí, I'm a single parent. Àfi tí gbogbo yín bá fẹ́ tanra yín. When you were going into that relationship, nobody wanted a breakup from their husbands. Ṣé ẹ gbọ́ mi ṣá? Kò sẹ́ni tó gbàdúrà kóun dálé mọ́ṣú. Ìrìn àjò ló sọ àwa kan di ipe are the single parents. Ẹ wò mí dáadáa. Many of you tẹ́ ń wò mí lẹ́nìí, tẹ́ jẹ́ single parents. Genuinely nínú yín, àfi tọ́kọ yín ò bá wúlò, tó useless, tó nà yín, tó fẹ́ pa yín. Ṣùgbọ́n èyí tó da sí yín tó jẹ́ pé ẹ̀ẹ̀kan mọ nǹkan tó ṣẹlẹ̀, bí yẹ́ bí ló fà á ni o, bí àkọ́kọ́ ló fà á. Títí dọ̀la, ẹ̀yin máa máa feel pé ẹ fẹ́ wà pẹ̀lú èèyàn. Ẹ gbàgbé, àpọ́nlé ò sí fóbìnrin tó tí ò ládé orí. Ẹ gbàgbé, ẹ má jẹ́ ká support rubbish. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ gbọ́ mi ṣá. Àpọ́nlé ò sí fún obìnrin tí ò ládé orí, àfi tabakọ̀ fẹ́ yí mọ́ra wọn. Ẹ gbọ́ mi ṣá. Every mother, every single parent ló wish kóhun ládé orí. Àwa kan ti gbà kámú. Ẹ gbọ́ mi ṣá. Àwa kan ti gbà kámú pé a ní ìdí ẹ̀ mọ́. Ṣé gbọ́? Gbogbo obìnrin, gbogbo obìnrin ní marriage wọn, gbogbo obìnrin ní ọkùnrin wọn nínú ilé ẹ̀. Olórí burúkú Ìyábọ̀ Òjó tó ń promote single motherhood yìí, tí ọkọ ò bá òun fẹ́, tí ò bá òun kó ní adé orí, Paul mà tó sí ẹni ẹ ti gbàgbé ìgbà tí Paul tó sí ẹ, kí ló dé tó sáré sọ pé forever is the deal? No, ẹ má jẹ́ kó máa manipulate brain yín. 2026 landlord, use your brain. Ìyábọ̀ sọ pé kò matter tẹ́ ẹ̀ bá lọ́kọ, kò matter tẹ́ ẹ̀ bá ládé orí, ṣùgbọ́n gbà tí Paul Paulo tó lọ tó sí ẹ, hello baby ni Paulo sọ, ó ti sáré lọ update lábẹ́ gist Page ẹ̀. Forever is the deal. Abẹ́ ìgbọ̀n mi ṣá. Tí ò bá wọn Ìyábọ̀ kó ládé orí bó ṣe ń sọ, kò ní sáré sọ pé bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ àwọn máa fẹ́ra wọn ni. Ìgbà tó débẹ̀ torí pé kò sí nǹkan kan fún bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, ògbénú ìṣẹ́pàtàn ọ̀la ni. Ó wá padà wá bọ́ síta, ó sọ pé ẹ àwọn ò fẹ́ra mọ́ o, àwọn kò fẹ́ máa travel around ni. Mo dẹ̀ béèrè lọ́wọ́ Ìyábọ̀, Ìyábọ̀ sọ pé òun ò fẹ́ ọkọ, ṣùgbọ́n gbà tí Dino tó sẹ̀, Dino kan tó sẹ̀ ni o. Dino sọ pé òun fẹ́fẹ́. Ìyábọ̀ ti travel lọ sí Amẹ́ríkà, ó lọ wá ring, ó lọ wá aṣọ wedding. Ìgbà tí Dino bọ́ta, tí Dino sọ pé ẹ má tag òun mọ́ anybody, òun ò fẹ́ yàwó, òun ò ṣe marriage o. Ìgbà yẹn ni voice note tẹ gbọ́ tí Ìyábọ̀ ń sunkún pé ẹ jẹ́ ká bá play, ẹ jẹ́ ká wọn létí. Ẹni tó sọ pé òun ò fẹ́ ọkọ, ẹ jẹ́ ká wọn létí, ẹ jẹ́ bá play. Ìyábọ̀, why tí Ìyábọ̀ máa ń ṣe báyìí? Nǹkan tó bá ti rí pé kò sùn tẹ́ mọ́, wàá wá fẹnu bàjẹ́, wàá fẹnu condemn ẹ̀. Báwo ló ṣe máa encourage single motherhood? Ìyábọ̀ Òjó encourage single motherhood, ṣùgbọ́n ó lọ fi ọmọ ẹ̀ fọ́kọ. Make it make sense. Ìyábọ̀ Òjó ó ń promote single motherhood, ó dẹ̀ lọ fi ọmọ ẹ̀ fọ́kọ. Sọ fún wa, ṣé ní ọkọ yẹn ò tú lára mọ́ ni? Bí yá ọkọ ọmọ ẹ̀ tí ó ti ní lára. Ìyábọ̀ gbọ́n o, she knows what she's doing. Bí yá ilé yẹn ti ń gbóná mọ́mọ́ ẹ̀ lára, ó wá ń prepare mind yín sílẹ̀ wípé kò sí nǹkan tójú òrírí. Am I communicating? Ẹ jẹ́ ká wọn létí. Ó ṣèyàwó fọ́mọ ní March ọdún yìí, ó dẹ̀ bọ́ta ní December, oníwà lọ lórí àwọn single mother, wípé kò matter kan bá sílé ọkọ, wípé obìnrin ṣe dáadáa. Fine, women can do better, more better tó bá sílé ọkọ. Ṣùgbọ́n many of those single women tó ń rí yẹn, lọ bèrè gbogbo àwọn tó ń jí wọn dó, ó wù wọ́n kó fẹ́ wọn, ó wù wọ́n kó fẹ́ wọn. Ìyábọ̀, tí ò bá wù ẹ́ kó fẹ́ ẹsẹ́, ó ní máa sunkún ìgbà tí Dino Melaye já ẹ lẹ̀. Ẹ jẹ́ ká gbóhùn ẹ̀, ẹ jẹ́ ká wọn létí bí ó ti gbàgbé ni. Ìyábọ̀'s voice note from Dino Melaye. Ń bọ̀. Eh?
Kí kó má ní ìfọ̀kànbalẹ̀. O lè ní gbogbo nǹkan kí inú ẹ̀ má dùn kalẹ̀. O lè ní gbogbo nǹkan kí ayé máa dẹ̀ ẹ́ láàmú lọ́tún lọ́sì ní gbogbo ní rabaraba. Obìnrin ní o gbọdọ̀ ṣe. Tó o bá mọ̀ yẹn mọ̀ yìí. Bèrè láwọn tó ń ṣe àdúrà fẹ́ tó bá ní wọn lọ́wọ́. Ọlọ́run tó máa ń ké pé òun sì yẹn kó ẹ̀kọ́ bí dáadáa sọ fún ẹ. Obìnrin ló láyé, obìnrin máa ṣe obìnrin. Ìwọ sọ
Now, fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, this is Ìyábọ̀ Òjó. Ìgbà tí Dino Melaye jálẹ̀, Dino Melaye kàn fẹ́ jẹ iṣẹ́ yẹn ni, ó fẹ́ jí òbòdó ní kó sáńbẹ̀. Ẹni ọkùnrin tó bá ti súnmọ́ Ìyábọ̀, ó máa sáré gbé wọn síta because come and marry, come and marry, come and marry ni. Ṣé nǹkan tí mo sọ yẹn? Dino Melaye lọ jẹ iṣẹ́ yẹn, Ìyábọ̀ sáré lọ gbé sí Gistlover pé Dino Melaye fẹ́ fẹ́ òun, pé ó lọ sí Amẹ́ríkà, ọ̀nà tí lọ ra ring tán tẹ̀ tí ń kí àwọn Tóyìn Láwà ní wọ́n ti ń kí ń gbà yẹn pé ah, celebrity kan ó fẹ́ fẹ́ senator. Ṣóyẹ yín? Dino Melaye wá bọ́ta publicly, ó ní kànjọ o, kàn disregard rumour yẹn, ó lóun ò fẹ́ ní kankan, òun ò níyàwó kankan, tóun bá máa marry, ó lóun lòun máa announce ẹ̀ fúnra òun. Bí Ìyábọ̀ ṣe gbọ́ yẹn, ó wá pe ọ̀rẹ́ ẹ̀, ọmọ Bìtìkó. Ṣé ń gbọ́ mi? Ọmọ Bìtìkó kọ́ lórí record ẹ̀, olórí burúkú girl kan bí ìmọ̀ bí Abíọ́lá àbí kí ni girl yẹn ń jẹ́, òun ló lọ record ọmọ Bìtìkó. Ṣé ó ti yẹyin? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Olórí burúkú tó ń encourage single motherhood, òun ló ń sunkún fọ́kọ Dino yìí o. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọmọ wa àtàwọn gẹ́gẹ́
Ṣé ń gbọ́ ọ̀rọ̀ ta ló dígbà wọn báyìí? Ṣé ń gbọ́ ọ̀rọ̀ tí pé kí lorúkọ yín tẹ gbọ́?
Mo wá.
Mi wá kàyàmátà, ẹ máa bọ́. Yọjọ́ pé owó ọmọ bọ̀tí.
Ìwọ ọmọ yẹn rí ní nọ́mbà wá.
Ìyàbọ̀ ní kú ni. Ṣùgbọ́n ṣé ń gbọ́?
Nínú ọdún tẹ̀lé ọjọ́ kù, ní ìkọ́lé kàbá báyìí. Ìdẹ̀ ń ṣe ọmọdé. Èyí ṣe ọmọ tẹ̀lé rọ́bìṣì o. Mo máa ń sọ fún yín pé gbogbo tó ló ń bẹ̀rù kí pẹ̀lú tó bá parọ́ fún fún sọ fún mi pé òun ní èmi lèmi ní ẹbí òun fẹ́ mi èmi wà bẹ́ẹ̀ nínú má jẹ́ kí n fún ẹ ní èpè. Torí tí bá fún ẹ ní èpè, kò sí bàbá lágbo, kò sí àpá, kò sí oníṣègùn tó máa wẹ̀ mọ́ fún ẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ nínú ọlọ́bìnrin mi dáadáa. Orúkọ ìyá mi ní Olúbùnmi fẹ́ túkà lọ bẹ̀rẹ̀ mi dáadáa. Ó kúrò nínú ọmọ tó bá dàṣẹ. Èmi ò kì í tọ́yàn kọ́ má tọ̀ mí. Má tọ̀ mí dínú. Ọjọ́ tó bá tún dì náà, tí bá tún gbọ́ pọ̀ dì náà.
Ṣe gbọ́? Dino, ìjọ tó bá tún gbọ́ pé o deny mi. Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́? Ẹni tó sọ pé kò ní ìdíkẹ́ nọ́kọ. Ṣe ti gbọ́ àwọn people wicked gan? Ẹni tó sọ pé kò ní ìdíkí gbogbo yín lọ́kọ, èyí single mother, kò ní ìdíkẹ́ lọ́kọ. Ṣe ti gbọ́ nǹkan tó sọ? Dino, ọjọ́ tí bá tún gbọ́ pé o deny mi. Ìtorí Dino ò fẹ́ sílé ni o. Dino deny ẹ̀, ṣe pé mo parọ́? Dino deny ẹ̀ publicly pé òun ò marry o, ìjọ tó bá fẹ́ marry, òun á sọ fún gbogbo yín. Ṣe gbọ́? Ẹ̀yin tẹ́ ń follow àwọn people yìí, ọ̀tọ̀ ni nǹkan tó ń ṣe lẹ́yìn, ọ̀tọ̀ ni nǹkan tó ń promote fún yín lórí social media. Ṣe gbọ́? Dino, ọjọ́ tí bá tún gbọ́ pé o deny mi. Eléyìí ló wá sọ fún yín pé single mother would do that. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Aláìsí bẹ́ẹ̀ fún mi bẹ́ẹ̀ ṣe dákẹ́.
Ẹ wò, ọmọ fẹ́ ké pàápàá, mo mú mọ́ra ni.
Ẹ máa pè é lọ. Ìyábọ̀ kọ́ bẹ̀ kí n máa yé òun jẹ́ ni.
Ṣé ń gbọ́? Èmi gan máa bẹ̀rẹ̀ sí ní deny ẹ látẹ̀ní lọ. Ṣé rí ẹ̀yin tó ẹ̀mọ́ lórí burúkú ọmọ yìí, ẹ̀yin lẹ́ ń pọ́nlé, kò láṣọ àpọ́nlé lára o, kò láṣọ àpọ́nlé lára rárá. Máa bẹ̀rẹ̀ sí ní deny ẹ látẹ̀ní lọ. No, ṣé rí tẹ́yìn rí Dino yẹn? Ẹ má gbàgbé pé Dino ọmọ lògbàlògbà, ọmọ tó wà lọ́wọ́, ọmọ lògbàlògbà, ọmọ Dino ni. Dino ti fẹ́ ọmọ lògbàlògbà. Lọ́lá Àlàó tí Ìyábọ̀ ń sunkún tẹ̀lé, Lọ́lá Àlàó ló taṣẹ́ Dino fún ọmọ lògbàlògbà. Lẹ́yìn tó fọmọ lògbàlògbà lẹ̀, Lọ́lá Àlàó tún taṣẹ́ ẹ̀ fún Dino. Ṣé rí tẹ́yìn rí Dino yẹn? Ṣé Dino ó lùkọ́ ẹni tó fẹ́ settle down? Tó wá rí Dino tó sọ di come and marry, the same thing tó ṣe fún bàbá jẹ́gẹ́jẹ́gẹ́. Ẹ máa gbọ́ lọ.
Ṣé ń gbọ́ o? Mo ti fi ẹ́ lẹ̀ o.
Ṣé gbọ́? Ẹ jẹ́ kí n sọ.
Ṣé ń gbọ́ o? Mo ti fi ẹ́ lẹ̀ o.
Ṣé gbọ́? Látòrí mi dé kọ́nà ẹsẹ̀ mi, ò tún gún orí mi mọ́. Ṣé rí? Tá bá sọ pé ó ń fòbò ṣàpá, ó ń fòbò ṣàpá àbàṣà kiri, ó ń fòbò ṣe give away, ẹ kàn máa ro bá àbú ni. Kò ní good antecedent lórí social media yìí. Ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ló tún fi gùnkè. Ẹni táráyé ń ṣépè fún Ìyábọ̀ Òjó. Ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tó manipulate àti ti Mohbad, òun ló jẹ́ káwọn èèyàn tún máa tọkọ tún máa look to her. She's not a good role model. She has no good antecedents on social media. I can be bringing everything for you back to back. Ṣé kò dọba ní kòwò ni? Àlòkù Range Rover jagajaga tó wà nígbà yẹn, ọba ní kòwò ló fún náà. Ẹni tí ò ní tán re, ìyẹn lẹ́yìn fẹ́ wá máa fi compare wa. Ìyẹn lẹ fẹ́ máa fi compare wa. Ẹ̀yin bingo ẹ̀ ní kú re. Ṣé bí gbogbo òṣì tó ń ṣe yẹn lọ́ fi ń ṣe ni? Wọ́n pè nǹkan ní decency, Ìyábọ̀ Òjó ni.
Èmi àti ẹ̀kú tó sì kàn mí ìmọ̀ tó máa pẹ̀lú àti ẹ̀kú nílé ayé yìí mọ́. Kò sí ọkọ tó fẹ́ kí ó ṣe mọ́ nílé ayé yìí. Ní títí ni, ní ọ̀rẹ́ ni o, ní ọ̀rọ̀ ni, kò sí mo fẹ́ kí ẹ ṣe.
Irọ́ ló pa o. Dino, òun kọ́ ló kọ́kọ́ denounce Dino. Ìgbà tí Dino bọ́ta public pé òun ò ṣèyàwó, tabarẹ́ tó lọ ra aṣọ ìyàwó àti diamond ring, òun ò ní, ó ní tóun bá fẹ́ ṣèyàwó, òun lòun máa announce ẹ̀. Ó ní kò sẹ́ni tó máa announce ẹ̀ fóun. Ìgbà yẹn ló fi lọ send voice note yìí sí o. Ṣó ti yé yín? Ìgbà yẹn ló fi lọ send voice note yìí sí o. Ó ní kò sí àtọ̀rẹ́ ó dùn ó dùn. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀.
Mo ti fà ẹ́ báyìí, mo ti fà ẹ́ sọ́wọ́ náà. Mo ti fà ẹ́ báyìí, mo ti fà ẹ́ sí kòtò ayé.
Ṣé ń gbọ́?
Fi ẹ́ lẹ̀. Ìgbà tó bá ń bá àwọn ọ̀gá ẹ̀sẹ̀ bá ń bí ẹ́, jẹ́ kí orúkọ tèmi Ìyábọ̀ kó máa kòrò lẹ́nu ẹ̀ nínú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mú orúkọ tèmi kò nínú ẹnu ẹ. Ní ọjọ́ tó bá ti wúlá inú ẹ, mo sọ fún àwọn pé èmi lè ní sọ̀rọ̀ kiri. Nígbà tó bá ṣe ẹ̀sìn ìdí ọgbọ́n wọn àti ìṣẹ́ jáde. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Níbi tí mo bá rojọ́ mi tó ní orúkọ náà bá mi.
Láyé gbogbo èèyàn, ẹ máa gbọ́.
Age.
Ẹ máa gbọ́ láti rẹ̀.
You know, at your age.
Ẹ ṣáà mọ̀.
Yes. I am highly disappointed in you. I am highly disappointed in you pé kó máa sọ fáwọn obìnrin pé I want to marry, I want to marry. Òun ni trick tó ní láti máa bóbìnrin sùn.
Ṣé gbọ́? Ṣé gbọ́? Kí ló sọ? Ó ní Dino kó máa sọ fáwọn obìnrin pé "I want to marry, I want to marry." Òun ni bait tó ní kó máa fi bóbìnrin sùn. Kí mo ìsọ́sìn ẹ̀wẹ̀ tó sọ pé kẹ́ má marry. Eléyìí ò ṣe pé afẹ́ báyọ̀ kọ́kọ́ jẹ́. Ẹni tó sọ fún gbogbo yín pé single motherhood dá, tó ń promote single motherhood, ẹ̀wẹ̀ tó sọ, òun dẹ̀ lọ́ fi "I want to marry", òun ni Dino fi gbogbo lọ́wọ́ ẹ̀. Ẹ wá sọ pé orí Ìyábọ̀ pé ẹ̀yin olórí burúkú tẹ̀ ń tẹ̀lé náà, ẹ̀yin bingo. Ẹni tó promote single motherhood, òun ló ń sunkún sí pé "I want to marry" ní Dino fi gbogbo lọ́wọ́ òun. Tí marriage ò bá wùn Ìyábọ̀, Dino ò ní fi "I want to marry" gbogbo lọ́wọ́ ẹ̀. Am I communicating? Ìyábọ̀ wá bọ́ta sí, ó ń promote single motherhood. Ta ni ò bá bọ́ta? Ah, mo wá bú yín o, ẹ fi tọmọ mi ṣàríkọ́gbọ́n o. Ṣàríkọ́mọ mi ó ń enjoy marriage ẹ̀ ń sìn, ẹ fi ṣàríkọ́gbọ́n o. Ẹ̀yin ọmọ tẹ́ ń bọ̀ lẹ́yìn, ó bọ́ síta publicly, ó ní single motherhood dá, ó ní wọ́n ń gbádùn, olókùnrin máa ń fẹ́ fẹ́ wọn sílé ni because wọ́n wà. Ẹ lọ kà á lọ́dọ̀ Instablog, ẹ lọ kà á bẹ́ẹ̀, ó kọ́ síbẹ̀ ní kọ́ ni mo make it up. Ó ní single motherhood dá. Ìwọ tọmọ ẹ ṣẹ̀ṣẹ̀ ṣèyàwó, ta ni ò bá fi marriage ọmọ ẹ kó àwọn youth tó ń bọ̀, tó dẹ̀ bẹ́ pé many of your followers are dumb youths, daft youths. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ ó ṣe fídíò ní, but wọ́n bá kọ́ síta ni.
Ń gbọ́ mi ṣá? Ìwọ tó ń sunkún pé Dino Melaye fiẹ́lẹ̀, tó ní ó fi "I want to marry", ó fi dú ẹ. Tí marriage ò bá wù wọ Ìyábọ̀, ò ní máa sunkún pé Dino Melaye fiẹ́lẹ̀ ìtorí pé ó fi marriage dú ẹ. Ìwọ ló wá encourage single motherhood. Ìyábọ̀ náà, mo fẹ́ bèrè kan lọ́wọ́ ẹ. Ṣé o gbàdúrà single motherhood fọ́mọ ẹni? Because if you can encourage this public, Ìyábọ̀, what is happening? Are you preparing our mind for something? Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Ṣó prepare mind wa fún the worst tó ń bọ̀ ni? God forbid. Kò ní ìdí kí n sọ God forbid because òun gángan ti wish ara ẹ̀ bad. Why is Ìyábọ̀ Òjó promoting single motherhood tí ọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣèyàwó? Èmi expect kò fìyàwó ọmọ ẹ kò fi ṣe àríkọ́gbọ́n fáwọn ọmọ youth tó ń fi ẹ́ ṣàwòkọ́ṣe. Mo wá fọmọ mi proud o. Ẹ̀yin youth tẹ̀ ń bọ̀, ẹ fi tọmọ mi ṣàríkọ́gbọ́n o. Ṣe nípa rẹ̀ balẹ̀, ó fi ọkọ tó nífẹ̀ẹ́, ọkọ tó tọ́jú ẹ̀. Ẹ gbà mí, ẹ̀yin tẹ́ ń wò mí, àbí mo sọ dáadáa ni? Ẹ get ẹ ni. Ẹ jẹ́ ká máa sọ lọ, ẹ máa gbọ́.
Èèyàn, ẹ máa gbọ́.
Age.
Ẹ máa gbọ́ láti rẹ̀.
At your age.
Ẹ ṣáà mọ̀.
I am highly disappointed in you. I am highly disappointed in you pé kó máa sọ fáwọn obìnrin pé àwọn tó marry, àwọn tó marry, òun ní trick tó ní láti máa bóbìnrin sùn. Wàá máa sọ fáwọn obìnrin tó fẹ́ marry wọn. Bàbá padà lẹ́yìn wàá lọ máa deny àwọn olówó.
Ṣe é pé nǹkan tí mo sọ ló ṣẹlẹ̀?
Títí òun ti lẹ́yìn fáwọn èèyàn. Òun sọ fáwọn èèyàn pé disappointed in you pé kó máa sọ fáwọn obìnrin pé àwọn tó marry, àwọn tó marry, òun ní trick tó ní láti máa bóbìnrin sùn. Wàá máa sọ fáwọn obìnrin tó fẹ́ marry wọn. Bàbá padà lẹ́yìn wàá lọ máa deny àwọn olówó. Títí òun ti lẹ́yìn fáwọn èèyàn. Òun sọ fáwọn èèyàn pé ìdílé nínú ìwọ̀n kiri. Tó bá ti pé ayé tó pọ̀ nìyẹn tí kò lè wọ́ọ̀kì fún ẹ. Títí sọ kí nǹkan tó bá mọ̀ lẹ́yìn. Obìnrin ni ẹni tí kò yẹ kó máa ṣe. Obìnrin ni ẹni tí kò máa rẹ̀ tó bá mọ̀ jù. Ọkùnrin
Ṣé nǹkan tẹ́ fi dé àbáńkàlà mọ́lẹ̀ nìyẹn? Obìnrin ni ò jẹ́ kó ṣẹ̀. Olórí burúkú obìnrin wo ni ẹ́? Ṣé Dino sọ fún ẹ pé òun fẹ́ marry ẹni? Dino fẹ́ jẹṣẹ́ ẹni. Gbogbo ọkùnrin ló máa sọ fún obìnrin pé "I want to marry." Ìwọ ló máa lọ common sense ẹ. Abẹ́ ẹ̀gẹ́ tì mí ni. Mo sọ fún yín pé bọ̀bọ̀ tí mo mọ̀ tú ẹ̀mí báyìí, tí mo mọ̀ Yábọ̀, tí mo fi mọ̀ Yábọ̀ Manchester, Fẹlá, "I want to marry" náà ní Fẹlá fi gbogbo ń díẹ̀ tó kúrò ní Nàìjíríà ní Thursday, tó dé Manchester ní Friday, tó lọ ní Monday. "I want to marry" ní ẹ lọ bèrè ẹni ta ló ń jẹ́ Fẹlá Manchester. "I want to marry" ní Fẹlá fi ń gbogbo nídìí wọn. No, ìwọ sọ pé Dino, ṣé Dino tó sẹ́ni? Ṣe rí pé Queen Mother yín, ṣe rí pé senseless? Àwọn ọmọ kékeré gan wọ́n mọ̀ pé ọkùnrin tó bá fẹ́ dó obìnrin tí ò tí ì rí dó, "I want to marry" ni. Ìmí kan máa mú fake ring, ó máa wá fún ẹ. Tó bá ti bẹ́ẹ̀ sùn, ó máa sọ ẹ́ di Lord of the Ring ni. Ìyábọ̀ at her age, ó wá ní Dino ó fi "I want to marry". Gbogbo ọkùnrin ló ń ṣe. Ṣàṣà lọkùnrin tí ò fi "I want to marry" lóbìnrin, because wọ́n mọ̀ pé priority yín nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bàbá padà lẹ́yìn wàá lọ máa deny àwọn olówó. Títí òun ti lẹ́yìn fáwọn èèyàn. Òun sọ fáwọn èèyàn pé ìdílé nínú ìwọ̀n kiri. Tó bá ti pé ayé tó pọ̀ nìyẹn tí kò lè wọ́ọ̀kì fún ẹ. Títí sọ kí nǹkan tó bá mọ̀ lẹ́yìn. Obìnrin ni ẹni tí kò yẹ kó máa ṣe. Obìnrin ni ẹni tí kò máa rẹ̀ tó bá mọ̀ jù. Ọkùnrin tó bá fẹ́ jẹ́, tó bá fẹ́ nílò síwájú.
Ṣé ń gbọ́?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Obìnrin ni ò jẹ́ kó ṣe jù. Ọkùnrin tó bá fẹ́ ní ìlọsíwájú. Ṣé ń gbọ́ lórí burúkú yìí? Ṣé nǹkan tẹ́ fi dé ìbánkálà mọ́lẹ̀ nìyẹn? Obìnrin ni ò jẹ́ kó ṣẹ̀. Olórí burúkú obìnrin tó ń dókó mọ́kọ lára, ṣé wọ́n lè ṣẹ́? Aṣáná tó pa Mohbad, ṣé wọ́n lè ṣe? Àbó olórí burúkú ni queen, olórí burúkú ni queen mother yìí ni. Obìnrin náà gbọ́dọ̀ ṣe. Àbáyé ẹfẹ́ bàjẹ́ ni. Ṣé nǹkan tẹ́ fi dé ìbákalà mọ́lẹ̀ nìyẹn? Obìnrin náà gbọ́dọ̀ ṣẹ̀. Obìnrin tó ń dókó mọ́kọ lára, wọn gbọ́dọ̀ ṣẹ̀. Obìnrin tó ń sunkún ẹ̀wọ̀n náà máa kiri, wọn gbọ́dọ̀ ṣẹ̀. Queen of olóṣó, olóbìnrin náà gbọ́dọ̀ ṣẹ̀. Àbó olórí burúkú ni ẹni. So obìnrin lè sọ pé kọ́ cancel èèyàn. Obìnrin lè jẹṣẹ́ mọ́kọ lára. Obìnrin lè gbọ́mọ àlè wá fọ́kọ. Ò ní kú re ṣẹpẹtẹ́rì, olóbùkún ọmọ. Ṣé nǹkan tẹ́ fi dé bákàlà mọ́lẹ̀ nìyẹn? Wàá mọ̀ ìpógun ju ògùn lọ. Sórí ìlú àwọn bákàlà yẹn, ó tún wá lọ jẹ́ Muslim. Ibẹ̀ làwọn omi tó ògùn gbé. Omi tó ògùn, ìlú wọn ló ti wá. Tó bá bí ẹ̀dá kò ṣe anyhow, you will see anyhow.
Mo gbọ́ bàjẹ́ bàjẹ́.
Tó sọ jọ pé
Ó ti tán. Ṣẹ́rí tí n bá bọ́ta wá sọ̀rọ̀ fún yín, I don't lie, I don't cap things, I say it as it is. Ìgbà tí mo sọ story Ìyábọ̀ ìfún yín, àbí mo parọ́? Many people máa feel pé mo fi kún ni àbí mo. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí mo sọ story Ìyábọ̀ àti Dino Melaye, gbogbo yín máa feel pé mo kàn fẹ́ cap nonsense ni, pé mo parọ́ ni. Òun lẹ fi tí ara yín gbọ́ yẹn. Ìyábọ̀'s life is not worthy of emulation. I can tell you for free. But because she seek social media validation, and because many of the Goats, the dogs, the bingos that are following her, they are senseless. All they know is pé kán dó wọn, kán dó wọn, kán gba 2,000, kán dó wọn. Àwọn lè máa rí lórí social media ní Instagram tó máa ní ọkùnrin tó bá tọ́jú àwọn, àwọn ò lè fẹ́. Àwọn product Ìyábọ̀ Òjó ni. Abeg get me. Ìyábọ̀ Òjó's life is not worthy of emulation. She has nothing to offer the society. She has nothing to offer the youth. Kó dìndín ẹni tó pera ìláwò kọ́ṣe nínú Nollywood, kó bọ́ta with her full chest, kó sọ pé single mother wọ́n ń ṣe dáadáa. Ẹ má ṣì mí gbọ́, wọ́n ń ṣe dáadáa, but mo ń sọ fún yín lè ní sẹ́ pé nínú kọ̀wọ́ inú ilé single mother, many single mothers, not me, but majority of the single mothers, nínú kọ̀wọ́ ilé wọn, they are always wishing pé had I known, àwọn ò bá ti fọ́kọ àwọn ní another chance. Had I known, àwọn ò bá ti má lé ọkọ síta. Am I communicating? Gbogbo single mothers tó dẹ̀ jẹ́ single mothers lẹ́yìn, kò ń ṣe ìdùnnú wọn, kò ń ṣe ayọ̀ wọn. Ìyábọ̀ wá bọ́ta publicly, ó ní single mother would do that. Ó ní as a matter of fact, ó láwọn ọkùnrin máa ń láì kọ́ máa jẹ́ṣẹ́ single mother because ó ní àgàgà married man. Ah, Ìyábọ̀ Òjó, kí ló ń promote? What are you using your page to promote? Ìyábọ̀ ní àgàgà àwọn married man, ó máa ń like single mother because wọ́n mọ̀ pé single mother ò ní gbé wàhálà wá bá wọn. What is Ìyábọ̀ promoting? Ìyábọ̀ tó mú ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣèyàwó, ṣó ẹnu Ìyábọ̀ ló ti jẹ́ ká gbọ́rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ìwọ ò ṣe fọ́mọ ẹ marriage ọmọ ẹ ṣàwòkọ́ṣe. Ìyábọ̀ wá sọ́tọ̀, ó ní láti ní lọ, ó lóun ní president àwọn single mother ní gbogbo àgbáyé. Ìyábọ̀, bó ṣe wí ló máa rí. Àwọn èèyàn wá comment síbẹ̀ pé ṣé Ìyábọ̀ ló sọ̀rọ̀ yìí? Wọ́n ní ṣé Ìyábọ̀ rántí pé íńtánẹ́ẹ̀tì ò kí ń gbàgbé? Wọ́n ní ṣé Ìyábọ̀ rántí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀, ó máa mú fídíò yìí bọ́ta fún? Ìyábọ̀ ò tí ẹ̀rọ tọmọ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣèyàwó, ó ní wọ́n lọ lórí àwọn single mother. Ìyábọ̀ tó dẹ̀ mọ́ pé ọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣèyàwó. Ah, ayé mà níkà o. Ìyábọ̀ is preparing your mind for the worst, I can assure you. Ẹ kọ date ní sílẹ̀. Ìyábọ̀ ń prepare mind yín fún nǹkan kan ni. For her to confidently say this boldly with her full chest, she's preparing you all for something, and you will see it. Ẹ sọ pé BJ dẹ̀ sọ, honestly, it is a very disappointing speech from a grandma. Ìyábọ̀, you have a generation coming after you. Ọmọ ẹ ti bímọ, ọmọ ẹ náà, ọmọ ọmọ náà máa bímọ, generation upon generation. Ìyábọ̀, àwọn èèyàn ti comment sábẹ́ nǹkan tó ṣe yẹn. Wọ́n ní ṣo rántí pé íńtánẹ́ẹ̀tì ò kí ń gbàgbé? Wọ́n mú jáde fún ẹ, kò sí bó ṣe lè pẹ́ tó. Ó wá ní, ah, ṣé nǹkan tẹ́ ń promote náà ni? Nǹkan tẹ́ ń produce náà ni? Ah, we are not in competition with anybody. I am a lady with a crown. I don't compete with anybody. Oníkálukú gbé kádàrá ẹ̀ wá sílé ayé ni, but tí pé kárí òótọ́ ká má sọ. Ìyábọ̀, so why are you dating? Tá bá máa sọ pé single motherhood dùn mọ́ wa, irú àwa ìlà lè sọ, because we are not interested in dating. And it's not that I'm not interested. I have not just seen the right guy. And even being a single mother, I will tell you categorically today, my son's father, Títí Dọ̀la, is always there for us. Ṣé yóò máa wà ní kókó tó máa send owó Christmas ẹ̀sẹ̀ tó ń gbé nílùú òyìnbó? Mo ti gbowó Christmas láàárọ̀ yìí. Mo ti gbowó Christmas láàárọ̀ yìí. Òun mo ṣe sọ pé àwọn ọkọ kò wọ́n kọ́ kúrò ní ọkọ. Mo ti sọ̀rọ̀ eré, mo tún máa sọ lẹ́ni. Tó bá lè fa owó aago sẹ́yìn ni, tí bá mọ nǹkan tí mo mọ̀ ń sìn ni, tí bá ní ọgbọ́n tí mo ní sìn ni, ó ṣeé ṣe kí n má kúrò nílé ọkọ. Èèyàn kan wá bọ́ta. Ẹ má gbàgbé o, bàbá ọmọ mi ti lọ, ó ti níyàwó. Mo ti sọ story rí, èyí tẹ́ wà lórí TikTok ẹ lè má mọ̀. Bàbá ọmọ mi ti níyàwó. As a matter of fact, ìgbà tó wá ṣọlúdé pẹ̀lú àwọn ọmọ tíyàwó bàbá ọmọ mi bí, ibi lọ dé sí, wọ́n ṣọjọ́ 2 ibi kan tó máa lọ sí London. Nǹkan tó ń pè ní good mentorship nìyẹn. Ipe àsìmọ́ sọ pé ká máa gbéra wa ṣépè. Èyí tí wèrè tó ń tẹ̀lé Ìyábọ̀ tó fẹ́ Davido, tó bímọ fún Davido yẹn, èyí tí yẹn ń ṣe tó ń block pé kò ní rí o. Ẹ̀yin obìnrin tẹ̀jẹ̀ ń wò mí lẹ́yìn, ẹ má fi ọmọ yín, ẹ má fi ṣe bait fún ọkọ kẹfì máa bá ọmọ yín jà. Ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn ọmọ tẹ́ ń block kan má rí bàbá wọn yẹn, tó ń bá dàgbà, wọ́n máa rí bàbá wọn. Ẹ̀yin lẹ máa lose. So owó tí bàbá wọn fẹ́ ná fún wọn yẹn, ẹ jẹ́ kó máa ná fún wọn sìn, kẹ má ṣàṣe dànù. Abẹ́gbọ̀n, kẹ má ṣàṣe dànù. Àárọ̀ àárọ̀ yìí, wọ́n ṣẹ́ náírà sí pounds fún mi ni. Mo ti gbowó birthday, fóònù tí mo fi ń ṣe fídíò wa bí ni.
Barclays ò kí ń gba screenshot ni. Máa screenshot, máa sàkó ẹ̀, orúkọ ẹ̀, rí iye tó wọnú account mi. Náírà ló send. Mo dẹ̀ sọ fún yín. When I was going through my hard times, he was there. Kò ṣe pé ó fẹ́ wá fẹ́ mi padà o. Bọ̀ ọlá ìpàjọ lọ́mọpọ̀, ọlá ìpójú tó ti mọ́ ní rí. Òun mo ṣe sọ pé àwọn kan tó jẹ́ single mother kò wọ́n. Ìyábọ̀ wá ń sọ pé àwọn married man wọ́n máa ń like kan máa jẹ́ṣẹ́ single mother, ìtorí wọ́n mọ̀ pé wọ́n ò ní gbé wàhálà wá. Ìyábọ̀ ò ní kúre. Exactly, and I'm a good person to him. Mo ò pé bàbá ọmọ mi kó má gbé. Ojoojúmọ́ ni tí n bá gòkè sísì má ti pè, ah, bàbá lágbájá á ti rẹ́rìn, ìwọ ọmọ ìṣàbùkì, ah ah, mo mọ̀ pé wà á tún gbé story kan wá ṣàgbà. Àní mo ti gbowó ọdún lénìí. Kò sí nǹkan tí mo fẹ́ wá parọ́ fún yín fún. People know I'm always talking about him. Kò ń ṣe ní tí pé ká fẹ́ ra padà, because he's happily married with beautiful family, beautiful children, lovely wife. Àbí kò yé yín? But I will tell you something for free. The fact pé mo ò sí ilé ọkọ, I will not encourage single motherhood. Àbúrò mi kan wà l'Amẹ́ríkà, òun àtọkọ ẹ̀ wọ́n ní problem ńgbà kan, wọ́n ní problem gan. Ó pè mí, ó sọ fún mi. Ṣé ń gbọ́ mi? Mo ń bọ̀, mo ń bọ̀. Ṣé ń gbọ́ mi? Ó pè mí, ó sọ fún mi. Wà láìtàláì tí bá parọ́, mo sọ fún ní àwọn èèyàn tó súnmọ́ mi máa sọ fún yín. Wọ́n á ní Bukky tẹ́ ń rí ta kò ń ṣe Bukky tẹ́ máa rí lórí Bukky tẹ́ ń rí lórí social media, ó yàtọ̀ sí Bukky tó wà without social media. Ṣé ẹ gbọ́dọ̀ lọ sọ̀rọ̀ ọkọ yín fún Ìyábọ̀ yìí? Ó máa encourage kó kúrò ní ọkọ ni. Wà láìtàláì mi lè dárúkọ àbúrò mi yẹn. Kò ń ṣọmọ ìyá mi o, lára àwọn ọmọ tó ṣe Ọlọ́run lára mi ni o. Abẹ́ ẹ̀gbọ́n mi, mo níjọ́ tó bá ti kúrò ní ọkọ ẹ, má pè mí mọ́. Ojoojúmọ́ màá pàrọwà fún, màá advice ẹ̀. Ṣé ń gbọ́? Màá advice ẹ̀, màá ṣe. Honestly, they are together today. Bàbá kan wà ní yóò pè mí gbà kan, òun àti ìyàwó ẹ̀ fẹ́ra wá láti Nàìjíríà ni. Mo forúkọ bò láṣìírí. Ó dìídì pè mí ni, wọ́n ti bímọ méjì ńgbà yẹn. Ó ní, "BJ," òun ò mọ wáyé. Ó lọ sẹ́kọ̀ọ́ ńgbà yẹn, ó mi ti gẹ́ ọ̀kan ẹ̀ńtọ́ ti dé tìrì tán jọ lọ school. Ó dàbí gẹ́ yẹn wá jíńjà ẹ̀. Bó ṣe dé, èmi ló kọ́kọ́ wá fọ̀rọ̀ yẹn lọ. Ó ní, "BJ, ìyá alágbájá, mo ò fìlẹ̀ mọ́, mo ò nífẹ̀ẹ́ mọ́, mi ì lè súnmọ́ mọ́." Wà lá mi lè máa dárúkọ ni. Ẹ mọ̀ pé mi máa dárúkọ kẹ́ lè mọ nǹkan tí mò ń sọ, bọ́ mo lè máa dárúkọ because mi fẹ́ expose wọn. Mo sọ fún bọ̀dá yẹn jọ yẹn, mo ní ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. They are together today. Wọ́n celebrate ara wọn, wọ́n fẹ́ra wọn, wọ́n gẹ̀ wọn. Ẹ má ṣe mi gbọ́. Relationship máa ń boring gbà mí, marriage máa ń boring. Ìjọba ìlú máa ṣe sọ pé kẹ́ hide spice mọ́. Mo wá ní sọ pé torí mi ìsínlé ọkọ, àbí torí mo mọ bí marriage ṣe ń rí tí mo dẹ̀ ti experience ẹ̀rí tó kọ̀ pé we had to part ways, kí wọ́n bọ́ta ajẹgbọ́dọ̀ wẹ́ni kóra ni, kí wọ́n máa sọ pé ẹ má dá àwọn yín single mother, ẹ̀ ń ṣe dáadáa, ẹ̀ ń ṣe dáadáa. Ah, Ìyábọ̀, bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Tí ò bá work fún ẹ, àwọn ọmọ tó ń advice, ó lè work fún wọn, ó lè work fún wọn. Kí ni society wá ń dà yìí? Anyway, that is for Ìyábọ̀. The last but not the least, ẹ̀yin youth, ẹ súnmọ́ bí. Ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀, ẹ̀yin Nigerian youth, ẹ súnmọ́ bí. Ọ̀rọ̀ yìí ti gbé mi lọ́kàn tipẹ́. Nigerian youth, tó bá fẹ́ sọ pé wọ́n fẹ́ ṣe concert, ẹ̀yin Nigerian youth ló máa rí bẹ́ẹ̀. Tó bá fẹ́ sọ pé wọ́n ṣe church ministration, Bídèmí Alọ́ba fẹ́ wá kọrin experience, ẹ̀yin Nigerian youth ló máa rí bẹ́ẹ̀. Tó bá sọ pé Hilda Baci fẹ́ ṣe jollof rice, ẹ̀yin Nigerian youth ló máa rí bẹ́ẹ̀. Tó bá sọ pé wọ́n fẹ́ ṣe concert, ẹ̀yin ló máa rí bẹ́ẹ̀. Wọ́n fẹ́ ṣe film, ẹ̀yin Nigerian youth ló máa bẹ̀kẹ́ wá wo film wọn ní cinema. Now, mo rí nǹkan kan ní last week. Lagos State Governor Sanwó-Olú, wọ́n náà ṣe food festival. Àwọn Nigerian youth ló kún bẹ́ẹ̀, tó ń jó, tó ń ya wọ́n síta, tínú wọn ń dùn. Every year wọ́n á organize nǹkan fẹ́yìn Nigerian youth. Mo fẹ́ bí ẹ̀yin Nigerian youth ni, ìjọ wo ló organize job fair fún yín? Job fair, ìjọ wo ló organize ẹ̀ fún yín? 2026 landlord. Nǹkan tí ò bá ti add sí ìgbésí ayé yín, please avoid it. I know many of you will say that pé Nigeria was stressful. Ẹ lọ unwind ara yín ni, ẹ lọ release stress ni. Tẹ́ bá padà sínú ilé ńkọ́? Ask questions in 2026.
Kókò má jẹ̀bi tó ti ń pín jollof rice, tí Hilda Baci tó pín jollof rice, tí Lagos State governor tó sọ pé wọ́n organize food fair, wọ́n organize concert 30 December. Ẹ̀yin Nigeria youth lẹ́ máa kú bẹ́ẹ̀. Ìjọ wo ló fẹ́ organize job fair fún yín? Ìlú yìí, every 3 months tí NHS ò bá organize job fair, àwọn big big companies, you will see them. Ẹ lọ bèrè many of àwọn ọmọ jàpá tó wà nílùú yìí, wọ́n sọ fún yín job fair làwọn ti ríṣẹ́. They organize job fair for their citizens. Ẹ̀yin Nigerian youth, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Buhari ṣẹlẹ̀ yín lórí tó pè yín ní lazy youth. Wọn ò ní pè yín tó bá nídìí èèyàn níbi iṣẹ́. Wọn ò ní update sórí platform wọn àwọn celebrity pé wọ́n wáyàn méje bíbá yo, wọ́n nídìí iṣẹ́, wọ́n nídìí secretary bíbá yo, wọ́n nídìí managing director. Ẹ nílé àwọn celebrity yìí kọ́ update nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tó bá nídìí yín kẹ́ wá wo fíìmù wọn, ìgbà náà mọ̀ ẹ́ pé wọ́n ní àwọn ní followers. Ìgbà náà sọ fẹ́ lọ pín nǹkan fún yín ní sinimá ìtorí ìjẹkújẹ. Ẹ̀yin Nigerian youth, wake up. Ẹ kì í ẹ lazy, ẹ kì í ṣọ̀lẹ. Irú bí tí Sanwó-Olú ti sọ pé òun ṣe food fair yẹn, ọ̀ fún wọn lóúnjẹ lọ́fẹ̀ẹ́, wọ́n máa fowó rà ni o. Ó jẹ́ kẹ́ boycott irú bẹ̀yẹn ni. Àwọn nǹkan kan wà tó jẹ́ kẹ́ máa boycott ní 2026. They will take you serious. Wọ́n máa pèsè iṣẹ́, wọ́n máa pèsè nǹkan tẹ́ nídìí yẹn fún yín. Nigerian youth, wake up, please wake up from your slumber. Irú Davido tó lọ ń pe Mattel kó tún máa hard mọ́ Carter Efe. Davido can pick somebody randomly from his followers. Ìjọ wo ló fẹ́ ṣe dáadáa fún yín? Àwọn nǹkan kan wà tó jẹ́ kẹ́ máa boycott. Irú food festival tí Sanwó-Olú lòun organize yẹn, kò jẹ́ ó tẹ̀ jẹ́ kẹ́ boycott ẹ̀ ni. Irú rẹ̀ sì tí Hilda Baci sọ pé òun pín yẹn. Ẹ má jẹ́ kó kí ọ̀rọ̀ tí kí orúkọ tí Buhari pè yín kó ṣe mọ́ yín lára. You all are dying in silence. Ẹ wá lọ máa jójú ẹlẹ́yà, ẹ má bínú o. Ẹ lọ máa jó ẹni ọlá ẹlẹ́nu sípò tí ọmọ agége yẹn náà á ti bọ́ sórí stage, á ti máa jó fún yín, èyí náà ẹ máa fò, ẹ máa ya fọ́tò, ẹ máa jó. Ìjọ wo lẹ fẹ́ ṣe yẹn dà? Àwọn people yìí fi yín make owó. Nigerian youth, please. Ẹ tí ò bá ti pèsè iṣẹ́ fún yín, ẹ má jẹ́ kó wá sọ fún yín kẹ́ wá wo fíìmù, ẹ má jẹ́ kó wá sọ fún yín pé kẹ́ wá ṣe food fair, kẹ́ wá jẹ̀rẹ̀ sí i. Àwọn people yìí make it and they are rubbing it to your faces. They are rubbing it to your faces. Wọ́n á tún pawó yẹn tán, wọ́n á tún ṣe sójú yín, wọ́n á fi yàn yín lójú, ẹ tún máa celebrate wọn, ẹ máa pariwo wọn, kíní kan ló lówó jù, kíní kan ló ra mọ́tò lénìí. Look at your celebrities. They are opening boutiques. Wọ́n tún ṣe nǹkan fáwọn ọmọ wọn tán bí. Sanwó-Olú wá lóun ṣe food fair. Ẹ lọ wo kíní yẹn, mo mọ page ẹni tí mo ti rí lórí Instagram. Sanwó-Olú wá ń ṣe rice, ó ń jó, àwọn náà bá governor jó. Ṣé yẹn achievement yín? Ẹ̀yin Nigerian youth. Olórí burúkú kan sọ pé, "How many jobs have I provided?" Lọ bèrè iye àwọn tó wà ní pay list mi ní Nàìjíríà tó ń ṣiṣẹ́ fún mi. It is not my job to provide them with job. Olórí burúkú aṣèrè tá à ń sọ nìyẹn. Wọ́n ní wọ́n fún Nàìjíríà youth ń ṣẹ́ aṣèrè tó lóun Àyìndé oníṣẹ́ mélòó lèmi pèsè? Ṣé mi jẹ́ gọ́ọ̀mẹ̀ntì yín ni? Ẹ wo VDM, ẹ wo ọmọ tó ń ṣe kíní kan tí VDM sọ pé òun máa fún ní $50, òun máa fi wọn lọ sí school. That is the job of your government. That is the job of your politicians. We have a lot of intelligent, very creative youth in Nigeria, but they will not promote you. But tó bá nídìí yín kẹ́ wá sí sinimá, Nigeria youth lọ́mọ wà bá. Tó bá nídìí yín kẹ́ wá ṣe omele, ẹni ọlá tó máa tọ́ lipstick sẹ́nu, á bọ́ sórí stage, á máa jó omele, á máa mo yé tí ìjó yẹn kọ́ máa ya wọ́n síta. Ẹ jọ, èyí tẹ wà Naija, tílẹ̀ bá ti mọ́ láàárọ̀, tẹ́ ẹ̀ jẹ́ chewing gum bẹ́ẹ̀ ṣe ya wọ́n síta, ṣẹ́nu yín òun ni àtàwọn body odor yín. Ẹ máa jó láàrin party, ẹ máa làágùn, ẹ máa ya wọ́n ní àárọ̀, ẹ jẹ́ chewing gum o. Ah, mo bèrè níṣẹ́. You are going into 2026. Start asking questions. Àwọn nǹkan kan wà, àwọn ibì kan wà kò jẹ́ kẹ́ lọ. Irú nǹkan tí Sanwó-Olú organize yẹn, ó jẹ́ kẹ́ boycott ẹni. Ẹ lọ join ara yín sínú WhatsApp group, ẹ máa fúnra yín ní information. Kò jẹ́ kẹ́ lọ. Ẹ jẹ́ káwọn náà feel yín díẹ̀. Ẹ jẹ́ kó kò ní ìdíkẹ́ lọ sọ pé ẹ ń ṣe riot tàbí ẹ ń boycott, ẹ lọ ń jà. No, ẹ bára yín sọ̀rọ̀ ní WhatsApp. Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Tó o bá rí yín, wọ́n á bọ́ta pé kí ló ń ṣẹlẹ̀, ó yá, fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́. But because whenever they call you, wọ́n ṣe rice, wọ́n ní kí wọ́n wo film, wọ́n náà ṣe food festival, they are always seeing you all there. Wọ́n máa ẹ̀rí tán. That is why they are not taking you serious. That is why they are not taking you serious. Kò sí ẹ̀rí pé wọn kà yín kún. Ẹ wọ́n sìn, Tinubu sọ pé from January ẹ máa máa san tax. Ṣé nínú owó tí ò tí ì tó, nínú iṣẹ́ tó wọ́n provide fún yín, wọ́n tún fẹ́ máa yọ tax? I expected you all to be angry about it. You are not talking about it. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ ra ombele, tó ń ra mọ́tò, lè máa bára yín dà. Èèyàn kan ló lówó jù èèyàn kan lọ, èèyàn kan ló fine jù èèyàn kan lọ. Nigerian youth, nobody will come and fight for your country for you. You have to take your country by fire by force. Ẹ wo man petroleum, man petroleum yẹn. Dangote Said something about that man. Dangote sọ pé man yẹn lo $5 million, ó fi rán ọmọ mẹ́rin lọ sí school ní Switzerland. And you will not see Dangote make such allegation without an evidence. These are one of your petroleum guys in politics. Ó fi $5 million, ó fi rán ọmọ mẹ́rin lọ sí school ní Switzerland. Owó tó jẹ́ kó fi rán gbogbo ẹ̀yin youth Naija, kó fi fún yín, kó máa fún yín lówó oúnjẹ, kó máa pèsè nǹkan fún yín, owó tó yẹ kó fi rán gbogbo youth Naija, gbogbo ọmọ school Naija, wọ́n fi rán ọmọ márùn-ún. Ẹ̀yin Nigerian youth, wọ́n jẹ́ yín pé yín kẹ́ wá ṣe food festival, kẹ́ wá jẹ ìrẹsì, kẹ́ wá máa jó ń belé, kẹ́ máa lọ sí concert dirty December. What is dirty about the December if your January is boring? What is dirty about the December if your January is not certain? Èèyàn kan ó fi $5 million, news kan ló gbé o, Dangote ló sọ, on a public program ló ti sọ. Farouk lórúkọ máa yẹn jẹ́. The second day ó ti resign, bọ̀bọ́ yẹn ti resign. And for Dangote to drag him like that, Dangote more expose ẹni. And Dangote said, and I quote, ó lóun gan tóun jẹ́ billionaire, ó ní university ní north làwọn ọmọ òun lọ. Ẹ̀yin Nigerian youths, ẹ̀yin lọ́mọ náà dá kòkò rẹ̀ sí fún ìdá bá sì dáná rẹ̀ sí ń jọ sí, ó ti mẹ́pẹ́ máa wá jẹ́ ẹ lọ jẹjẹ kú jẹ. Ẹ wo bẹ ṣe pọ̀ mẹ́ bí pé job fair lọ ṣe fún yín. Ẹ wo bẹ ṣe pọ̀ mẹ́ bí pé ẹ lọ gbaṣẹ́. Àwọn people yìí fi yín make owó. Ẹ jẹ́ kó create job. Ẹ wo gbogbo àwọn celebrities yìí tí individual wọn kó kàn fún yín ní, let them create jobs. This is 2026. Stop it, please. Don't say, "Hey, Nigeria is too stressful. We are going out to unwind ourselves." When you come back home, ńkọ́? You are still coming into that problem. So why can't we just solve that problem? Nigeria yìí ti gbogbo wa ni. Kò máa gbọ́dọ̀ bàjẹ́. Dual citizenship lé ní. I'm a Nigerian, I'm a British. Tí n bá relocate sí Naija lọ́la ń sìn, tó bá sún mi, máa gbọ́n pálí mi, máa bọ́n bí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ l'opportunity láti kúrò ń bẹ́ẹ̀ ńkọ́? Please, don't be on social media and forget your future. Olórí burúkú làwọn people yìí. They don't have your love at heart. If they had your love at heart, irú àwọn bàbá Bello, àwọn Jídé Kòsọ́kọ́, àwọn bá sọmọ, àwọn ìyá ṣajẹ yẹn, they will not campaign for Tinubu. Fine, wọ́n ti ṣe mistake yẹn. Àtúndúró do lórí burúkú wọn 2027 sí. Ẹ ti rí nǹkan tó ń ṣe. Kò tẹ̀ sẹ́ni tó fẹ́ oppose Tinubu. Gbogbo wọn ti move sí APC. And you think everything is okay. And let me tell you now, first time Tinubu tó ṣe báyìí fún yín, Tinubu second time ó máa ṣe worst, because ó mọ̀ pé òun ò wá for another time, tó máa mess yín up. Ṣe ti rí iye trillions trillions tí Tinubu ti po tó ti gbé lọ sí Senate? Ẹ ti rí iye tó sọ fún budget? Gbogbo owó tó ti yá yá yá, kí náà fi ń ṣe? Ojú kan ní gbogbo yín, ìwà iná bí omi adágún. Ṣùgbọ́n tó bá ní kí wá lọ sí rẹsì, kí Sanwó-Olú lòun ṣe food festival, youth lárí ń bẹ̀. Ẹ lè ráwọn èèyàn gidi ń bẹ̀, ẹ lè ráwọn ọmọ olówó ń bẹ̀. Ẹ̀yin youth tẹ̀ níṣẹ́ yìí ni Buhari wá sọ pé jobless youth, ẹ wá bu. No, are you not youth of a particular concern country? Are you not youth of particular concern? Ibi tó bá ti ń pèrèsì, ẹ̀yin náà máa rí ń bẹ̀. Ibi tó bá ti ń ṣọmọlé, ẹ̀yin náà máa rí ń bẹ̀. Ibi tó bá sọ pé wọ́n ti ń jó. Mo mọ̀ ẹ́ pàdúrà dáa, but àwọn church tó ń ṣe àdúrà yìí náà, ṣọ́ọ̀tì ẹ̀sọ́ kan ṣe job fair fún yín? Many of these big churches, wọ́n náwọn CEOs nínú churches yẹn, wọ́n náwọn managers, wọ́n náwọn big companies nínú churches yẹn. Ìjọ wo náà organize youth fair fún yín rí? Ṣùgbọ́n ẹ̀yin náà máa rí ń bẹ̀. Ẹ̀yin lẹ máa gbé chẹ̀lẹ̀, máa jó handkerchief. Ọlọ́run, ẹ jẹ́ kí n máa lọ. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí. When I was in Nigeria, ní church daddy mi ń gbà yẹn, kọ́lọ̀ ń tẹ́ daddy mi sí afẹ́fẹ́ rere. Àwọn akọrin especially tó bá ti wá sí church wa ń gbà yẹn, èyí tí ò níṣẹ́ nu wọn, aláwọn good, àwọn olówó, ah, wọ́n máa múra wọn ni. Ó yá daddy, wọ́n máa èyí tí ò níṣẹ́ wọn á ní kán dúró lẹ́yìn ẹ̀sìn. Mo rántí church yìí ń gbà kan, ṣe mọ Jorotom? Jorotom sẹ̀lẹ̀ ní Jorotom, wọ́n lọ sí Jerusalem Paris church Antafi Kalam. Ẹ ti mọ máa yẹn, ègùn ní máa yẹn, mo ti gbàgbé church, ó wà ní Shangisha. Jorotom is a Celestian. Ṣe mọ bí Jorotom ṣe lówó tó ń gbà yẹn? Jorotom máa ń produce candle. Wọ́n ní company tó ti ń produce candle. Many of àwọn tí ò níṣẹ́ ní church yẹn gbà yẹn ní Jorotom fún níṣẹ́ ní company wọn. That is what is called connecting, àbí kí wọ́n máa pè kí ni yẹn. Mo fẹ́ jẹ àǹfààní pé mò ń lọ sí church ẹ, mo fẹ́ jẹ àǹfààní pé mò ń follow ẹ, mo fẹ́ jẹ àǹfààní pé celebrity tí mo mọ̀ ní. Ṣé get ẹ̀ ṣá? So if what they can only provide you is concert, is come and sing, come and eat, come and dance. No, Yorùbá sọ pé òrìṣà tó bá lè gbè mí, ṣe mí bó bá ṣe bá mi. Ọ̀rọ̀ tí mo sọ fún yín lénìí, nínú èpè, nínú àdúrà, Ẹ fi kan ránṣẹ́ sí mi. Ẹ lọ sùn, kẹ lọ ronú yẹn, ẹ̀yin youth. Àwọn tó ní ká wá máa jẹun lójoojúmọ́, ká wá máa jó nbélé, ká wá máa sí kinní kan, ìjọ wo ló fẹ́ fún wa níṣẹ́? Kàkà kan fún yín níṣẹ́, because they cannot pay for your qualification, wọ́n á lọ mú àwọn tó máa cheat olórí burúkú wọn, wọ́n wá náà gbowó àwọn sálọ. Àwọn tó máa maltreat lọ máa lọ fúnṣẹ́, àwọn ọmọ ọ̀dọ̀ tó máa san peanut fún. Wake up and let me tell you all something. If the government cannot provide a job for you, provide something for yourself. Ẹ jẹ́ kí n sọ lucrative business tí ẹ lè tòṣì ń bẹ̀ tẹ́ bá ṣe. Start from somewhere. Abẹ́gbọ̀n mi, makeup, ẹ ti mọ Naija, wọn lọ party, even without Nigeria wọn lọ, ẹ lọ kọ́ makeup. Bro, kí ni tán ṣe? Kí ni bro yìí? Ẹ lọ kọ́. Eyelashes, ẹ lọ kọ́. Èékánná ṣíṣe, ẹ lọ kọ́. Irun ṣíṣe, ẹ lọ kọ́. Abẹ́gbọ̀n mi, oúnjẹ títà, ṣe kí kéèyàn tó wọṣọ á jẹun o. I can tell you categorically, 99.9% àwọn tó ń raṣọ lórí àwọn tó wà lórí internet, àwọn diaspora ni. I can tell you for free, 99.9% àwọn tẹni tó ń polówó lórí internet, àwọn diaspora là ń bá wọn rajà. Ṣé ẹni tí ò jẹun, ṣé máa lóun fẹ́ wọṣọ? Anything, please. Oúnjẹ ò lè kùtà. Anything regarding beauty kò lè kùtà. Kò ń ṣe cream olórí burúkú tó ń pòpọ̀ fún yín o. Bó jẹ́ pé ó fẹ́ lọ máa ta àwọn cream tó ti ṣe sílẹ̀, ó ti mo sàwọn olórí burúkú tó ń ta, tó ń tó lórí burúkú tó ń lọ ti gún abẹ́rẹ́, tó ń sọ pé àwọn tó organic cream o. Kò ń ṣàwọn bí ìyẹn o. Ìyẹn ti kùtà, ìyẹn ti lulẹ̀. Anything to beautify, beauty ò lè lọ. Oúnjẹ títà ò lè lọ. Ṣẹ́rí sọ́yìn náà, aṣọ rírán náà kò lè lọ, because wọ́n á ránṣọ, wọ́n á wọṣọ. But gbogbo à ń ta T-shirt, à ń ta top yẹn, má bá wọn ta o, ó máa lulẹ̀, because ibi tí wọ́n ti ta tiẹ̀ ₦2, àbó ògbọ́n mi, ẹlòmíì ta tiẹ̀ 50p. Oúnjẹ ò lè kúta. Èrè dẹ̀ wà ní oúnjẹ gan. I can tell you that èrè wà ní oúnjẹ gan. Tí n bá ní mò ń dáná fún ẹ sìn, tí n bá charge ní 1,000, mo ti tí n bá charge £1,000, £500 nínú 1,000 yẹn, owó mi ni, èrè mi ni, and you are eating good quality food. Ṣé rí gbogbo excessive excessive charges tó ń charge yín Naija yẹn, it is too much. It's just for the ground. You can start from somewhere. Àwọn wèrè tí Lẹ́kí tẹ lọ́nbà yẹn, ara àwọn ọmọ kéékèèké tó mọ oúnjẹ sè jù wọ́n lọ tó wà nílé wọn. Promote people, patronize people, please. Ẹ kò má jẹ́ káwọn ọmọ ikọ̀ wà kọ́kọ́ máa tẹ̀lé yín, kọ́ máa pariwo yín, please. Ẹ jẹ́ kó ti ara ọmọ kan sí yín, kan sí Ọlọ́run látara ọmọ kan lára yín. But they won't do it. They want to do something that the social media will see. Òun ló dífá fún Davido kàtà ìfẹ́ tó ti lórúkọ, tó ti ní nǹkan, ó tún wá pe màtẹ́ẹ̀lì kan fún ní kíní. Tó bá wá ọmọ kan tó ń struggle, tó dẹ̀ wá ń school, tó ń kàwé, àbí tó ní ìdówó, ó lè tún ṣọmọ yẹn náà. Ẹ wọ ọmọ kan gbà kan, ọmọ yẹn ó dàbí oúnjẹ ló ń tà ní one of these local eatery lẹ́kọ̀ọ́. Ọmọ yẹn ga gan. Èèyàn kan ló mú ọmọ yẹn náà. Ọmọ yẹn ti model fáwọn Louis Vuitton, àwọn Gucci nsìn. Slum trenches lọ ti mọ́ ọmọ yẹn. Bàbá yẹn lóhun ti máa ń wọ ọmọ yẹn. Ọmọ yẹn ń ta, ṣé gbogbo yẹn mọ́ ọmọ yẹn? Ọmọ yẹn ó máa ń ta oúnjẹ ní eatery ni. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ọmọ yẹn ń ta oúnjẹ ní eatery ni. Bàbá yẹn lóhun ti máa ń wò bó ṣe bẹ̀rẹ̀ sí promote ọmọ yẹn lórí platform ẹ̀ nìyẹn. Ìjọ wo làwọn yẹ̀yẹ́ bìtì yín, àwọn Ìyábọ̀ tẹ̀ ń jà fún, tẹ́ fẹ́ kú para yín torí ẹ̀ yìí, ìjọ wo lọ promote brand yín rí? Kò sẹ́ni tó ń tẹ̀lé mi àfẹ́ tí mo bá mọ̀ tó súnmọ́ mi. Àwọn tó súnmọ́ mi tí mo mọ̀, I promote them, I promote their brand. Àwọn tẹ́ ẹ fẹ́ para yín lórí ẹ̀yìn tó ń gbé yín ṣépè lójoojúmọ́, ẹ̀yin olórí burúkú ọmọ, ẹ̀yin Ìyábọ̀ Òjó bingos, ìjọ wo ni Ìyábọ̀ promote yín rí? Ìyá olórí burúkú tó wà ní Dublin gan tó ń jà fún kò bá gbé ọjà ìrí tó polówó ẹ̀. For you all to know that all these yẹ̀yẹ́ British you are running after, they are users. Àbí nǹkan tí mo sọ yẹn ṣe fẹ́ gbọ́? Ṣe gbọ́? Sister Yomide said, BJ made me to start selling abaya. I will tell you Sister Yomide's story, Topper Collection. I went to Dubai a few years ago for holiday. Before I got to Dubai, Sister Yomide, Topper Collections, she used to follow me on all my social media. And I used to see that she lives in Dubai. Ẹ máa gbọ́, mo rí pé, because ẹni bí mo mọ̀ yín o, gbogbo yín tẹ̀ ń follow me. Mo lè má mọ̀ gbogbo yín, but àwọn constant K mi, àwọn constant K, àwọn constant followers, mo pick yín. Ẹ lè má mọ̀. So mo ti máa rí Sister Yomide, Topper Collections. She's always commenting, and I know she's in Dubai because she's always putting something tí mo fi mọ̀ pé Dubai ló ń gbé. So when I wanted to go to Dubai, I called her. That was my first time in Dubai. I went the second time, the third time. But my first time in Dubai, I called her. I said, "Sis, can you give me your number? I need to speak to you." I said, lórí WhatsApp. Mo Ní, "Sis, I want to come to Dubai. I want to go to beautiful places, enjoy myself. It's my first time. And number two, mo fẹ́ jẹ oúnjẹ Naija ní Dubai." Mo ní, "Ẹ jọ̀ọ́, ṣé ẹ máa wà okay láti wá bá mi kájọ rìn kiri ní Dubai?" She came to meet me where I was. I lodged at Marriott Hotel in Dubai. Beautiful hotel. She came there. We went together all over. She was working in Dubai, good job. But immediately, tó mú mi lọ sáwọn ibì kan, àbáyà, ìgbà yẹn làbáyà rìn. Mo ní, "Sis, why are you not selling abaya to people in diaspora?" Mo ní, "Ẹ mọ gbogbo ibi tó ti ń ta àbáyà, you know everywhere." Ìgbà yẹn làbáyà rìn, èmi kàn lọ ra àbáyà pé kí n máa wọ̀, then kí n fáwọn èèyàn tó wà ní tí mo bá dé, kí n fáwọn èèyàn. Can I shock you? When I got back home, tí mo kọ́kọ́ wọ first abaya, the fact pé I bought the abaya with my money, I told people that Sister Iremide, she sold the abaya. Mo ní Sister Iremide ló rà, ló bá mi rà. Meanwhile, mo ti sọ fún Sister Iremide pé when I come online that day, I'm going to promote you. I'm going to advertise you for people to patronize you. The first pé mi mo ra abaya yẹn, mo ní Ayọ̀ Iremide ló ń ta. She got a lot of customers. People patronize her heavily. She sells gold as well. She's in Dubai. If you want anything, you can call her. I started connecting her. People connected with her. Àwọn tó ń kọ́ aṣọ yẹn lọ sí Naija lọ tà. Wọn ò ní láti travel mọ́. Òun ló ń connect pẹ̀lú. Up to today, she's still my sister. She's there commenting. Ìgbà kan mo máa ń ṣí page mi lẹ̀ pé people should kọ́ polówó nǹkan tó ń tà síbẹ̀. But mo wá rí pé àwọn olórí burúkú tó ń jẹ àǹfààní yẹn, àwọn hater ni. Nǹkan tí mo ṣe encourage mọ́ nìyẹn. But if you are my real person, Sister Kemi Olówófẹ́lá, she's in America. Many people like that. Once you do something for me, they don't give me free o. But once you do something for me, I want me them free. But you Sister Kemi fún mi, ó fún mi lábàáyà náà. And that is one thing with me. I tell people, don't give me something for free. If I'm promoting you, don't give me for free. That is my support for your business. Gbogbo àwọn tẹ́ ń tẹ̀lé iṣẹ́, àwọn tẹ́ ń pè léèyàn yìí, kí ni àǹfààní wọn fún yín? Kọ́ tiẹ̀ wò yín jọ́ kan, ah, mo ti ní girl yóò ó ti ń pọ́n mi létí pẹ́, jẹ́ n promote ẹ̀, jẹ́ n gbé nǹkan ẹ̀ sórí wall mi kí n bàtà. It doesn't cost us anything. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra wọn. I used to be a caterer in Manchester. Well-known caterer, good food, tasty food. Kò ń ṣègbà tí catering job di mẹ́ta 10 kọ̀bọ̀ Manchester and say you. People knows me, you can ask. But yet, mo máa tún yìí sọ pé, ah, mo jẹ rice lágbájá, ó dùn, ẹ lọ patronize ẹni yẹn. Even ìgbà tí mo ṣe caterer mọ́, táwọn èèyàn bá pè mí, màá ní ẹ lọ bẹ́ẹ̀ ni, ẹ lọ bẹ́ẹ̀ ni, ẹ lọ bẹ́ẹ̀ ni. I don't gatekeep. Kàkà kẹ́ promote wọn, ẹ mà ní ṣe. Àwọn tó ti ní tọ́lẹ̀ máa promote just kan lè sọ pé ẹ mọ̀yàn, ẹ mọ̀yàn. 2026, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹni tó bá dá sí ẹni kò dá sí. Ẹni tí ò bá dá sí ẹ look away, wọ́n ń ṣọlọ́run. Wọ́n ń ṣọlọ́run. Ẹni tó bá rí kẹrí. Ẹ wo VDM, tí VDM bá ti leak ass ni. Lẹ́ẹ̀ni kò ní lẹ́nu ọ̀rọ̀. Bọ̀bọ́ mọ yìí ò ṣe lówó tó ń gbà yẹn, bí ò ṣe ní nǹkan kan nínú yàrá kan àti pure water ẹ̀, ó ní ìgbéraga. Kò ń ṣe ìgbéraga tálíkà. Ó add the value added tax. Ṣé mo kàn tó ń pè ní VAT? Ó add the value added tax sí ara ẹni. Deni kò sẹ́ni tó lè rubbish ẹ̀, kò sẹ́ni tó lè sìrègùn fún pé mo ti fún lówó, mo ṣe báyìí fún, ìgbà tó wá lówó tó kò mọ̀ wá mọ́, á rubbish anybody. Ẹ jẹ́ tálíkà tó ní pride, kò ń ṣe pride sí aláàánú yín o. Bọ́ẹ̀ tó bá lóun ò rí yẹn, sọ pé ẹ̀ rí. Tó bá ní kẹ́ wá sí festival kan, ẹ má lọ. Wọn ò tún ní fún yín lówó mọ́tò. Nínú owó tẹ́ ẹ manage, ẹ wọ mọ́tò lọ. Ẹ ní jóúnjẹ ọ̀fẹ́, ẹ tún fọ́. Tí gbogbo èèyàn bá ronú bí mi ṣe ń ronú, ilé ayé á ti sún wọn. If you see me, I see you. If you no see me, I no see you. Àwọn kọ́ lọ lọ́hùn, ẹ jẹ́ kó máa wà lẹ́yìn orí yín. Ẹ̀gbọ́n kan tó lọ́n sọ ni. Ó lóun á ṣàánú fún ẹ tó máa ṣàánú fún. I will give mercy unto whom I want to give mercy. I will give compassion unto whom I want to give compassion, regardless of what you say about the person. No, kí ló mọ́ lọ́hùn wo gbogbo àwọn graduate, àwọn tó mọ stream, àwọn best streamers lórí TikTok tó jẹ́ pé Pella ló lọ ṣàánú fún. So don't put anybody as God in your life. The moment you see somebody as God, I know some helpers can be like, ah, God, but no, don't see them as God. Wo pọ́ lọ́run ló mọ́ wọn sí ẹ. Bó bá ṣe ṣera ẹ, bó bá ṣe pọ́nra ilé lọ́ ṣe máa pọ́n ilé. We are going into 2026. 2025 dàbí ẹ̀wà ni. Dá sínú tray. Sieve ẹ̀, yọ èpò kúrò ní àlìkámà. Am I communicating? 2025, olórí burúkú ò ní ò dá sí mi. Wèrè wo ló jẹ mí lẹ́sẹ̀? Wèrè wo ló snitch? Wèrè wo lálábòsí? Yọ wọ́n dànù. Yọ wọ́n dànù. Yọ òkúta kúrò nú ẹ̀wà. Wọ́n ń ṣọ́ lọ́wọ́ ẹ o. Báwo bá àánú ẹwà lọ́wọ́ wọn, kó wá máa leak àsí wọn. Unfortunately, I cannot tell my testimony. Mo gbọ́kọ̀ mi tọ́ Ọlọ́run ni. Ọlọ́run dẹ̀ ṣe ní àsìkò tó yẹ. Wàá leak àsí ẹlòmíì títí títí kò ní ṣe fẹ́ra àkọ́kọ́ ṣe á fi ẹ̀lẹ́ á lọ ṣe fẹ́ lòmíì. Believe in yourself. Believe in yourself. Whatever you believe in, whatever you do, don't give up on it. Believe in it. Ó máa dowó fún ẹjọ́ kan. Ó máa fún ẹ ní global visibility ẹjọ́ kan. Write my words down today. I need to go now. Mo fẹ́ ṣe chicken suya. Ẹni mo yé jẹun. Mi kúkú jẹun látàárọ̀.
Mounjaro, you need to eat, I tell you that. But mi jẹun látàrọ, so mo ti marinate chicken suya. Ah, mo ní ẹnìkan tó ń ṣe ata suya. Ah, eléyìí ò kí ń ra o, eléyìí ò kí ń ra. Tẹ bá ti fẹ́, ó máa prepare. She's good at what she does. Mi ìmọ̀ àwọn people yẹn rí now, but mo kàn wọ́n pé if I don't promote them, if I don't patronize them, báwo ló ṣe fẹ́ fend fún family wọn? Eléyìí ó mọ̀ ṣe, eléyìí ò ní lọ ra lọ́wọ́ mọ́lá o. Ṣáì tẹ bá jẹ ata suya ẹ̀, hey! Elias Baba said, so if you need that number, come into my inbox. Atasuya. Ah! You will have some more. Emma the Oliver Twist ni. Ó ń ṣe. Pa èèyàn kọ́ ní you like food. That's why I'm taking Mounjaro. I need to go now. Ẹ jẹ́ kí n máa lọ. Àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí. Tó bá dé náà. She delivers, yeah. Even if she doesn't deliver, cargo mi ló bẹ̀ mí gbé tèmi wá. Ah, it's too good. Ó dùn mí. Èmi tí mo lè taste ata. Ó dùn. Ó fi sẹ́nu. Àti táwa gbọ́dọ̀ bá yín sọ fún. Àti táwa ló gbé fún. Yeah, she can deliver. It is too good. Àgàgà yẹn tẹ́ bá ń ṣoúnjẹ. Tẹ́ máa ń ṣoúnjẹ, tẹ́ ń ṣoúnjẹ tà, tẹ́ ń ṣe súyà, gbogbo nǹkan bẹ́ẹ̀. Àti ata súyà, ẹ lè fi sí Indomie, ẹ lè fi sí, ah, mo fi sẹ́yìn tí mo dín lánàá. Oh Jesus. Ó gbé mi lọ sí another level ni. Ó gbé mi lọ sí another flavour ni. Okay, you're in London. You will pay for your delivery. I can give you, but you pay for your delivery to taste. Èmi kò sẹ̀ wò bí a kì í fi ṣe business ní 2026. Kí ni kò máa bá mi gbé àpò ata súyà wá kí n máa ta. You will never see me on a good day. Ṣe bó jẹ́ kí n máa gbé àwọn vendor yẹn, kí n máa gatekeep ẹ̀ fún yín, kí n máa ní I sell it, I sell it. But you never see me telling you people that I sell it. Rather, I will give you the numbers of the vendors. Ẹgbẹ́ èèyàn tó ti bá mi dáná pé BJ, má máa sọ nọ́mbà àwọn people directly.
Ẹja ìdẹ́ fine gan, ó gbẹ dáadáa. Bó ṣe wà yìí, kò sí bí ìbá ṣe wù kó pẹ́ lé tó, kò lè bàjẹ́. Bákan náà, àwọn edé ńláńlá, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn big big crayfish, ṣẹ́tírí edé ńláńlá lélẹ̀, mo dẹ̀ ti clean ẹ̀. Edé ó clean dáadáa, edé yẹn clean dáadáa. Díẹ̀ ló kókó pé ike ọ̀dà kan tó wà ń bẹ̀, ó clean dáadáa. Edé yẹn fine. My edé is very beautiful, it's very sweet, ó fine dáadáa, ó dùn. Then àwọn ẹja àárọ̀, ìyẹn rèé bíbà. Ah, mo ti gbé kámẹ́rà yẹn jìnnà jù. Anyway, ẹja àárọ̀ lélẹ̀, àwọn ẹja àárọ̀ lélẹ̀. Ẹ lè zoom ẹ̀. Tẹ bá zoom ẹ, ẹ zoom ibi tẹ bá ti wọ́n mi, bá jẹnu TV, bá jẹnu orí phone, tẹ bá zoom ẹ̀, á gbé wá dáadáa. So àwọn ẹja àárọ̀ òun lélẹ̀. Bákan náà, àwọn ẹ̀gúsí lílọ̀, ẹ wo ẹ̀gúsí lílọ̀ wa, big size, big pack, almost 2 kg òun ni ẹ̀gúsí lílọ̀ yẹn. Bákan náà, ata gúngún, ata tó ta dáadáa, ata yẹn ta dáadáa, ó ta dáadáa. Then ó pòrókò, ìyẹn stock fish. Then ìsàlẹ̀ ń bíbà yìí, a ní àwọn spicy kátọ̀kátọ̀ lóríṣiríṣi. Àwọn èmi ní àwọn spicy tẹ́lẹ̀ fi sí oúnjẹ ọdún, àwọn something like this, roll ẹ̀ wà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, gbogbo ẹ̀ wà ní oríṣiríṣi ni mo ní. Another type tún lélẹ́yìn náà, so òun náà wà lóríṣiríṣi. Then curry òun nìyí, àwọn fine fine one tó máa fún yín ní fine aroma. Thyme nìyí, òun ni tó máa fún yín ní fine fine aroma. Gbogbo ẹ̀ ló wà. Then epo pupa ó wà, irú, ẹ̀yin tí a bá fẹ́ ṣe ẹ̀fọ́ rírò àbí ẹ fẹ́ dín ata onírú, ẹ wo irú mi. Mo sọ fún yín, ẹ̀yin tẹ́ ra the first one lọ, ẹ̀yin náà mọ bí irú wa yẹn bó ṣe fine tó. Now look at this, this one is big pack, big pack lélẹ̀. Bó ṣe wà yẹ kó ra dà sínú kékan ni, kò lè bàjẹ́. Ìbánu wọn yí ẹ̀ nílé, kò lè bàjẹ́. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí òun ni. Irú lélẹ̀ yìí, irú ni. So irú náà, òun náà wà. Àwọn Maggi not chicken, semo, semo wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, àwọn yẹn wà nínú the other store ń bíbà. There is another store here ń bíbà. Mi mọ bí tí máa gbé fóònù yẹn sí, tí máa ní kí n tún move lọ síbẹ̀ yẹn. So we have semo, semo wà, wheat wà, poundo yam wà, Peak milk wà, custard wà, gàrí yellow wà, gàrí white wà, golden morn wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ògì náà wà, èyí tí a bá fẹ́ ra ògì ó wà, tapioca ó wà, ginger heart ìyẹn náà wà. Ẹ jẹ́ kí lọ mú wá. Ọgbọ̀nọ̀, ẹ̀wà, gbogbo ẹ̀ la ní. Tomato sachet one, gbogbo ẹ̀ ló wà. Ginger nìyí, ginger ní, gbogbo ẹ̀ ló wà. Ẹni tí tẹ bá ti fẹ́, ẹ̀ ṣáà ti pé Lady K African Store. Yes, ẹ̀yin tẹ bá fẹ́ wá sí store wa, ẹ feel free láti wá. Fóònù mi ti ring. Ẹ feel free láti máa bọ̀ wá sí Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ aṣọ náà lẹ bá fẹ́, gbogbo ẹ̀ ló wà ń bíbá. Ẹ máa bọ̀ wá.
Ojú òní tí mi níwáyé tí ọdún ayọ̀ la máa ṣe láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín pátá, gbogbo ẹ tẹ́ ń patronize mi, tẹ́ ń bá mi rajà. Ẹ ṣe, ojú òní tì yín o. Ire o.